Ó nídìí àti parọ́ fún wa.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ọ̀rọ̀ tèní ó dá fèrè gbọ̀ngbọ̀n, ó dá lẹ́lùú Ìbàdàn àti ọ̀rọ̀ Mákindé. Àti ìkófánlẹ̀ Ifá ń ṣe o, àti ìsọ̀rọ̀ jìnnà, àwọn kọ̀ǹkọ̀ inú odò ti fi gbé ta. Ó ṣe ń yé wa bọ̀ ni. Ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lánàá, àtúnṣe lénìí. Sunday ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ ńgbà náà, ẹni kó mórí wá kó mọ́rùn wá. Àjẹké lánàá, ọmọ kú lẹ́ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé àjẹ́ àná ló pọmọ jẹ? Mákindé, ó nídìí àti parọ́ fún wa. Are you with me? Gbogbo èèyàn tó bá ń gbọ́ mi lọ́sẹ̀ yìí, nkẹ́kẹ́ ṣoṣo ní kẹ́ ẹ ṣí ọ̀rọ̀ yìí, torí pé èmi á máa sọ wípé kò síkú tó fẹ́ gbàgbà tá ò ní bá polo orí ẹ̀ ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àdẹ̀ ní débẹ̀rẹ̀ grand ká má rórí ọ̀pọ̀lọpọ̀ orí. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ irọ́ tẹ́ ẹ pa fún wa yìí, òun ló máa jẹ́ kí Fúlàní ó pa wá ń pakúpa. Nítorí pé ìrìn àjò tó wà nílẹ̀ yìí ó kọjá òye èèyàn. Lọ́jọ́ kìíní àná tí Sunday ọmọ Adéyẹmọ ń sọ̀rọ̀ pé ẹ má jẹ́ kí Fúlàní ó pa àwọn ìran wa. Àwọn bá ti pa àwọn ènìyàn ní Ọ̀wọ̀, ṣùgbọ́n ẹ̀yin lè bọ́ta kẹ́ni kábàdì ló wúlé. Ah! Mákindé, ọpọlọ ẹ ti ń dàrú o. Láwọn lẹ́sùn mo ń wo ìran. Tẹ́ ẹ bá rántí, gbogbo èèyàn tó ń gbọ́ mi, mo jáde láàárín òru ọjọ́ tí ò tí ì pẹ́ tí mo sọ táìtù prógámù yẹn, tí mo pè é ní Alhaji Mustapha Sego, pé ọ̀rọ̀ MC, pé wọ́n fẹ́ pa arákùnrin yẹn kí wọ́n bá lè dáná sun ilẹ̀ Yorùbá. Ìyẹn ní January. Mo dẹ̀ ní títí di on the 24 pé wọ́n fẹ́ ṣe kí ni o, àwọn Fúlàní fẹ́ gbìnàyà, wọ́n fẹ́ lo opportunity yẹn láti ṣe kí ni, láti bẹ̀rẹ̀ sí pa wá. Ẹ lọ wo program yẹn. Àárín òru mo wà lórí òkè, àwà lóńdó àbá ibi la wà.
Òdó.
Àárín òru la gbé ètò yẹn kalẹ̀. Mo ní ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló máa kàn. Mo ní ká kíyè sára. Mo sọ, mo ní mo rí iná lọ́sọ̀dì, mo rí iná lábàtíọ̀, mo rí iná ní Ìdímọ̀tà, pàápàá jùlọ gbogbo ibi tí ilẹ̀ Yorùbá tí gbogbo National Union wà. Ẹ wá gbọ́ àṣírí tó wà ń bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá ní gbé tí. Mo ti sọ fún ẹ pé bí ọmọdé bá ti ń gégi nígbó, àgbàlagbà ló máa ń mọ ibi tó máa wọ́ sí. Bí Sunday ọmọ Adéyẹmọ bá lòun kọwó, òun kọ ọlá, òun kọ ipò, òun kọ gbogbo nǹkan lẹ̀, kì í ṣe pé ó yọ̀dẹ̀, kì í ṣe pé kò nílò owó, kì í ṣe pé kò nílò òkìkí àti ipò, ṣùgbọ́n ó wo ti ìran ẹ̀ ni. Kò jọ Mákindé. Ó jẹ́ ká mọ òtítọ́. Dádì, orúkọ Sunday nìkan ó tó fún security gbogbo Ọ̀yọ́. Ṣùgbọ́n torí pé ọlọ́lá jùlọ Sunday ti kú òǹlé, omi ti tẹ̀yìn wọ̀gbín lẹ́nu nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Akínyẹlé. Ẹ máa gbọ́ o, ẹ máa bá mi lọ, ẹ máa ṣí ọ̀rọ̀, ẹ ṣí ẹ̀ dáadáa. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Akínyẹlé tó ń sọ pé ọ̀rọ̀.
Ìjà tó ń jó gbogbo ṣọ́ọ̀bù ńbẹ̀. Àtìgbà EndSARS tí àwọn Fúlàní wá jáde, tán wá sọ wípé àwọn fún orílẹ̀-èdè yìí, wọ́n fún Bọ́lá Ahmed ní ọjọ́ 7 pé tí wọn ò bá ti san owó tí federal government promise wọn. Mami, mo pé lọ́lá àdè, ògo rẹ ò ní wọmi.
Àmín Jésù.
Fọlákẹ́mi Bratis, ẹ ò ní ṣubú kẹ́ gbọ́mọgbè.
Àmín Jésù.
Wọ́n ní àwọn ò ní kó oúnjẹ wọlé torí ó lóye tán wọn máa san fún wọn. Ṣùgbọ́n torí pé ẹ kíyèsára, òye sì yé wọn, òye yé wọn. We have a professional people nílẹ̀ Yorùbá tó yeye. Ṣùgbọ́n torí pé a ti sùn, a kọrí síbì kan náà. Ẹ wo bí tí ìṣẹ̀lẹ̀ yẹn ti lọ ṣẹlẹ̀. Daddy, mummy, kì í ṣe ibi tí, kì í ṣe àárín challenge, kì í ṣe apẹtẹ, kì í ṣe ọjọ́ tá a bá sọ pé ó lọ bọ́ sí àárín àwọn ilé, ká wá sọ pé ó lọ bọ́lẹ̀ níbi òun òkúta tó pọ̀. Ìgbà tí bomb blast ṣẹlẹ̀ nílùú Èkó, gbogbo wa ló yé pé àjẹkú lánàá, ọmọ kílẹ̀ ní Ọbásanjọ́ ló kú òní cantonment náà. Ṣùgbọ́n àríyọ wọ́n rí irọ́ yẹn pa pé èyí tán ti install síbẹ̀ tán kó pamọ́ fún nǹkan ìjà orílẹ̀-èdè yìí ò ló blow. Ṣùgbọ́n bọ̀dá Mákindé wá bọ̀ ọ̀tà, ó ní àwọn tán ń wa kùsà láìtọ́, àwọn tí wọ́n fọ́ òkúta láìtọ́. Ṣé bó bá jẹ́ pé security wà, bẹ́ẹ̀ ti ń gbowó security látọwọ́ federal government, tó bá jẹ́ pé ẹ̀ ń lò ó sí ọ̀nà tó tọ́, ṣé èèyàn kan máa kó nǹkan adúrú bọ́ǹbù bẹ́ẹ̀ yẹn wọlé tẹ́ máa ní kámbáàdì náà yìn? Gbogbo àwọn tí wọ́n fọ́ òkúta ní Kwari, ṣé kò yẹ kí wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú ìlú tí wọ́n ti ń ṣiṣẹ́ ni? Ṣé kò yẹ kó ní gbègede pé à lágbájá o, iye báyìí, apá báyìí lẹ lè fọ́ òkúta? Ṣùgbọ́n ẹ̀mí wa ò jọ yín lójú. Even àwọn sójà tó ń wọnú oko lọ́gán, tó ń jà àjálà, tó ń gbà wálẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn tó jẹ́ ọmọ Yorùbá gidi, ẹ̀mí wọn gan ò jọ yín gómìnà lójú. Ẹ kà ń lo sójà láti wá máa ṣiṣẹ́ ìlú ni. Ẹ fẹ́ràn wọn, ẹ̀yin lẹ̀ ń kówó jẹ. Ṣé a fẹ́ blame sójà pé wọn ò protect ìlú fún wa? Ṣùgbọ́n àwọn tó ń lọ wá ń lù, àwọn ìṣẹ̀lẹ̀ wọn yóò ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ rántí láyé ìgbà kan tó ń para wọn nílẹ̀ Yorùbá, tó ń para wọn nílẹ̀ Ìgbò? Nígbà yẹn náà lọ dá Ìsákàbà sílẹ̀. Àbí ẹ gbàgbé ìgbà tí Ìsákàbà rè ní lórílẹ̀‐èdè yìí? Nígbà tó ń dá Ìsákàbà lẹ̀, òde èsì Ìsákàbà, àbí tí security Ìsákàbà bẹ̀rẹ̀ nílùú Ìgbò nígbà náà, wọ́n dẹ̀ rí pé wọ́n lo ọkọ̀ àti ìbọn àti gbogbo tó ní láti fi protect ara wọn nígbà náà. Ṣùgbọ́n nígbà tó kán ti ilẹ̀ Yorùbá, àwọn kan lọ dá OPC lẹ̀, Àgbẹ̀kọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló gbẹ̀yìn wọn títí di bá ṣe sọ̀rọ̀ yìí? Ó forí ṣánpọ́n ni. Àfi kán dóyàwó níyàwó, kán dọ́mọ ọlọ́mọ, kán gba nǹkan oní nǹkan láì náà tọ́. Ṣé rí èyí tí Mákindé sọ pé nǹkan àwọn kan tó ń tọ́jú? Daddy, mummy, we have a security now. Ibi tó lọ bọ́, ibi tó bọ́ǹbù yẹn. Hey, nǹkan kan ni mo fẹ́ sọ tó máa mú ẹ ṣí ọ̀rọ̀ yìí. Èmi ò dẹ̀ ní kẹ́ ẹ má wàá gbé mi, ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ. Ẹ máa retí bomb blast lóṣòdì. Ẹ̀yin ti Ìdímọ̀tà, ìkan nínú Ìdímọ̀tà, àbí kílẹ̀ máa ń pè é, tẹ́tí ń tajà yẹn àti Òṣòdì, ẹ máa retí kan bẹ̀ tí ó ṣẹlẹ̀ kọ́dún yìí tó yípo. Bẹ́ẹ̀ bá kó security dáadáa síta, torí pé ẹ mọ̀ kò jẹ́ tuntun. Ìgbà títí Jos ṣẹlẹ̀ nínú on the 24, 25, 26, tẹ̀yìn jẹ̀rẹ̀sì, Mo sọ̀rọ̀ ńgbà náà, mo ní ikú tó ń pojú gbẹ ẹni.
Òwe ló ń pa fún ni.
Ó ṣe jàre ọmọdé yìí. Ikú tó wọlé tó ṣí fìlà. Ìsìn ilẹ̀ máa mọ yìí. Ìta bàbá ènìyàn, màmá Felicia màmá tí ẹ ò ní kú fọ́tayọ̀.
Àmín Jésù.
Màmá Christiana Akínbọ̀bọ̀yè, ẹ ò ra àánú gbà.
Àmín.
Akókè Akínbóyè wá, ẹ ṣeun màmá. Gbọ́ mi dáadáa, máa ṣí ọ̀rọ̀ yìí, mi tí ì rí lọ́fẹ̀ẹ́, mi ì rí láìkẹ́, mi ì rí pé ṣí ètò rárá o. Àṣírí tó wà bẹ́ẹ̀ là ń sọ fúnra wa yìí. Tí ò bá jẹ́ pé ariwo àti àwọn ọ̀rọ̀ tá à ń sọ ni, ìta ìsọ ìkọlẹ̀ máa sọ. Mo jáde lọ́jọ́ yẹn, mo wá tú àṣírí yẹn fún yín. Ṣùgbọ́n à ń sọ fún yín pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. Àwọn wọ́n fẹ́ gbẹ̀yìn kọlu Yorùbá. Wọ́n ń wá ikú olókìkí kan tó fẹ́ dá wàhálà lẹ̀. Plan wọn nìyẹn. Ṣùgbọ́n torí pé a ti pariwo síta, plan yẹn bá ṣubú lulẹ̀. Òun ló jẹ́ gbogbo ibi tán ti set kinní yẹn sí. Òun lẹ̀ ń gbọ́ yẹn. Ṣùgbọ́n lẹ́nìí wọ́n lè sọ fún wa wípé ìtàn fi ń fọ́kùsà. Ẹ wo ibi tán lọ jù ú sí. Mọ́mì, ṣé àwọn tó wọlé wọn, àwọn tó wà lọ́sítà, ẹ wo àwọn ajá bá ṣe ń sáré kiri láàrin ìlú. Ẹ wá nítorí pé kò ṣẹlẹ̀ rí. Ẹ kò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kí ni ò ṣàṣẹlẹ̀ rí? Àgbọ́rú eléyìí rí, àfi ń ṣe kíni?
Àmín dẹ́rù bọ́ lọ́rọ̀.
Ìgbà tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní Kàtúmẹ̀ntì, ẹ wo èèyàn tó kú sí òkè Afá. 72 up plus ni wọ́n pa sínú ṣọ́ọ̀ṣì nílùú Ọ̀wọ̀. Òun lẹ́ máa fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Àwọn Àmọ̀tẹ́kùn wàá dà lẹ́nu. Báwo ni wọ́n ti ń ṣiṣẹ́? Ṣèbó ohun tí Sunday ọmọ Adéyẹmọ sọ fún gbogbo yín rèé. Tẹni kó mórí wá kó mọ́rùn wá. Tẹni kẹ́ mú wá ẹjẹ́ apá. Tẹ́ ẹ̀ yọ̀ǹda rẹ̀ kó ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá. Tí ò jẹ́ kẹ́ ẹ lé àwọn apààyàn dànù. Ṣèbá ti darapọ̀ mọ́ yín. Àwọn ajínigbé wá síta rẹpẹtẹ. Ẹ wo ọmọ ọlọ́ni tí ò náwó, ọmọ ìyá mẹ́fà tán kó wọ́n pa ìwọ́n pa kan dànù, pa méjì dànù. Wọ́n slot ènìyàn. Gbogbo wa ń rẹ́rìn ni. Ẹni kò tí ì kàn wá. Àwa ló kàn. Àbí? Ta ló kàn wáyé?
Àwa ló kàn.
Ọmọ ni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín. Àwa ló kàn báyìí. Ó dẹ̀ ti kàn wá. Ọ̀nà tí ò ní wá tí gbogbo ènìyàn ò ní sẹ̀mí ẹ̀nù ló kù. Màmá Felicia ẹ ra mọ̀. Olúwamúyíwá ẹ káàbọ̀ o. Adéyẹmí ẹ káàbọ̀. Jimmy Bíọ́dún ẹ káàbọ̀ o. Àwa ló kàn. Àbẹ́yìn kọ́ ló kàn ni.
Àwa ló kàn.
Mákindé, why do you lie to people? Ẹ sọ òtítọ́ ká lè tètè dá ká gbáradì. We are expecting this. It's not today. Àti expect yẹ ọjọ́ ti pẹ́. Ẹ jẹ́ ká sọ àṣírí yẹn. Don't fear. Torí pé they are hearing pé olóyè ń bọ̀ nílé. Ó dẹ̀ ń bọ̀, kò sí tí ó dá dúró. Gbogbo ẹ̀yin oníran jákujàku, oníran jákujàku, tẹ́ ẹ̀ ríran jákujàku, ẹ jẹ́ gbé ìran wèrè dànù. Ẹ gbé ìran wèrè dànù. Èmi ò mọ ibi tẹ́ ẹ ti rán Ọlọ́run tẹ́ ẹ ń sọ ìran rádaràda. Ìran tẹ́ ẹ rí kẹ́ tí gbogbo yín kóra yín jọ tẹ́ ẹ ń sọ ìran kíran, ẹ̀yin ò ríran pé Ìbàdàn fẹ́ laná. Àbí?
Àyíwádà.
Àfi ká máa ríran pé Portable lọkọrin ní ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀. Àfi ká ríran ká máa ní àwọn bàbá kan fẹ́ kú, Adébóyè fẹ́ lọ. Ẹ̀yìnkùlé yín ló ti ṣẹlẹ̀ báyìí. Ọlọ́run ò bá yín sọ yẹn. Ẹ yé tàn wá, ẹ jẹ́ kẹ́kẹ́ ẹ kọ́ là kẹ́kẹ́ kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́ là. Kí ló kọlà sí?
Ewé ló kọlà pẹ́tọ̀.
Ó ṣe jàre ọmọdé ò ní kú fọ́tayọ̀.
Àmín Jésù.
Èmi ò mọ̀. Èèyàn ká wá jókòó, a wá máa wí, a máa wí, a máa wíru, a máa wírùn. Ẹ̀yin kìíní ìlàsọ lọ́jọ́ kìíní ọ̀nà tẹ́lẹ̀ rí náà pé Tinubu máa ṣe kìíní kan, Tàmàdó máa ṣe kìíní kan, ẹ̀yin náà lẹ́tún padà sẹ́yìn, ẹ̀yin wòlíì rádaràda. Àwọn kan náà lọ bọ́ra lẹ̀ létí òkun Pé ẹ jẹ́ kí ilẹ̀ yìí ó pín, wọ́n làwọn ò ní pín, ṣùgbọ́n nísìnyí kọ́ ẹnì kan ló mọ̀ owó òfò tá a lè fún yín jẹun nílẹ̀ Yorùbá. Àkọsẹ́ nìyẹn o. Owó òfò tá a lè fún yín, ṣùgbọ́n wọ́n lè fi san owó hospital yín sí yín o. Ìyẹn náà dáa. Owó palliative tá a lè fún yín, owó security tá ń kó jẹ. Do you know how much federal government are paying all these governors for security? Owó táwọn fi ń dán nìyẹn, owó tó fi ń jẹun. Wọ́n ń kó ọmọ wọn l'abroad, wọ́n ń kó obìnrin l'abroad, wọ́n ń ṣe bó ti wù wọ́n káàkiri. Ṣùgbọ́n they didn't protect àwọn aráàlú tán governor lé lórí. Ẹ̀mí wa ò jọ wọ́n lójú. Mo ń sọ lọ́jọ́ yẹn fún wa pé owó tó fẹ́ fi ṣe ilé ìwòsàn tí ní Minister of Health tó gbé jáde, 46 billion. Owó education, 46 billion, 48 billion. Wọ́n wá ní 120 billion, 120 billion owó àwọn akówójẹ ìlú, àwọn tó ń pera wọn ní amòfin l'Àbújá. Ẹ wòye omi lókàn, ẹ wòye tó sọ wípé òun fẹ́ fi ṣe ilé ìyàwó òun. Ṣé àwọn olùkọ́ dẹ̀rẹ̀ àwọn people yìí ni bí alóńtẹ̀ fún ohun tí Buhari tẹ̀ yín jẹ sí, tó ní kò sí ọ́fíìsì fún ìyàwó tòun. Ìwọ wá dé Ògèdèǹgbé agbógun gbòòrò àdìkàkà lójú ogun, orí rẹ ò ní gbàbọ̀dì.
Àmín Jésù.
Ìwọ wá kówó olóòfẹ́ fi tú ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀ ṣe. Ṣé o rò pé Ṣètìmọ̀ ti parí iṣẹ́ ẹ̀ ni? Ṣètìmọ̀ ò gan, àbọ̀rò kó gan ni. They are just started. Tinubu tẹ̀ wọ́n jẹ́, ó kọ́ ọmọ flag wọn, ó ń gbọ̀n lórí, ó ń gbọ̀n lọ́wọ́. I tell you, he's a dribbler. He's the person that can dribble people, but don't má mind àwọn ènìyàn wa tí ẹ̀mí wọn máa bọ́. I tell me people, mo sọ fún yín, mo ní a ò gbàdúrà kó má débẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn wa tí wọ́n máa fi ṣèrúbọ ètùtù yẹn ń kọ́. Máa tẹ love jàre. Àṣàbí, ẹ káàbọ̀ o. Àwọn èèyàn wa tá a fẹ́ fi ṣètùtù kọ́, ṣé rí àwọn kankan mi wà mí ní ẹ má jáde kẹ́ ẹ sọ kankan, ẹ má máa fi irọ́ tan irọ́ fún wa. Àwọn baby ti ṣẹ́jú àti rí nǹkan tó wà lẹ́yìn ike. Don't be putting a baby something in the mouth and be telling us it's Osanyin that's talking. Ìgbà yẹn lẹ́yìn máa wá gán. Ká ẹ sápamọ́ sẹ́yìn àtọ́kẹ́ ẹ máa ní. Àbí ìyẹn lẹ́fẹ̀ẹ́ máa gbọ́ orí yín burú. Àbí ká ẹ máa wá parọ́ ká ẹ máa ní àwọn ìyá yín òṣòròǹgà kan wà níbì kan. Ẹ ń ṣí èrè ni. Ṣé rí irọ́ tẹ̀ ń pa fún wa lórílẹ̀‐èdè yìí, òun ni ò jẹ́ kí ayé wa kókó sẹ́tù. Nígbà tí bàbá bá ń parọ́, ìyá ń parọ́, ẹ kí lè wá ní kọ́mọ ọmọ ṣe? Ẹ tó wà lórí pẹpẹ tó ń parọ́, ẹ tó wà lórí múbàrí tó ń parọ́, ẹ tó gbàfọ̀ṣẹ́ dání tó ń parọ́, ẹ dẹ̀ ní kí orílẹ̀-èdè ó tò. Báwo ló ṣe fẹ́ tò? It's not possible. Gbogbo wa onírọ́ olè, ipò tá a fẹ́ bọ́ sí yẹn gangan òun ló mú wa. Tó bá jẹ́ ti ọ̀rọ̀ tá à ń sọ yìí, orílẹ̀-èdè yìí yẹ kó ti tò.
Bẹ́ẹ̀ni.
Èèyàn máa ọmọ bá èèyàn á máa tẹ̀, don't worry. Ọlọ́kadà máa mọ́ ọlọ́kadà, èèyàn kan máa gbọ́kadà ń di ẹ̀, á ní, "Come, let's settle it." Á wá tẹ̀ ẹ́ kúrò ńbẹ̀, àwọn kan á dẹ̀ gbọ́kadà sálọ lẹ́yìn. And you are saying you are making peace. You are a thief. Ṣé mo sọ fún wa àná àbí ìjẹta kọ́ mo sọ fún yín bí? Mo ní ọ̀kadà tẹ́ ń gbà wọ̀nyí, ẹ̀yin lẹ máa padà dáná sun ìlú yìí. Ẹ̀yin lẹ máa padà dáná sun, torí pé àwọn tí ò ṣiṣẹ́, Fúlàní máa wá gbowó fún wọn. Ọmọ Yorùbá fúnra rẹ̀ ní dáná sun lú ẹ̀. Mami, have this in mind. Are you with me?
Yes.
Gbé eléyìí sọ́kàn. Àwọn tẹ́bí pa tí ìṣẹ́ṣẹ́, àwọn tí ìyà ń jẹ, àwọn náà dáná sun ilẹ̀ wa. Àwọn ni wọ́n fi ẹbí wọn wọ̀n pé this is my brother, you can steal him. Wọ́n ní bí tí ò bá ti sí ọwọ́ onílé nínú olè, olè ò ní gbẹ̀yìn kùlé wá dalè.
Bẹ́ẹ̀ni.
Bí ò bá ti sọ́wọ́ ẹni tó wà nílé yẹn bẹ́ẹ̀, orí olè ò ní burú kó gbẹ̀yìn kùlé wọlé. Ṣùgbọ́n torí olè ti wà mẹ́,
Ojúwe fún wọn.
Olójúwe fún wọn.
Ṣé ti rí? Ẹ ti rí the dribbler. Ẹ̀yin olówó, ṣe rí pé ibi tán ti bẹ̀rẹ̀ fún yín báyìí? Ẹ dákun, ṣé n tó bọ́ǹbù yẹn, ṣé òru ló yẹ kó ṣẹlẹ̀? Ẹ jẹ́ wá padà síbi tí mo ti ń bọ̀ fún yín. Mo ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lákìyẹlé ní lọ́jọ́ yẹn. Abẹ́ ti gbàgbé? Tán pààyàn, tán já ṣọ́ọ̀bù, tán ṣe gbàtàwò. Ṣe rò pé ó ti lọ bẹ́ẹ̀ ni? Kó lọ. Àwọn èèyàn tán fún yàn lọ́jọ́ 7, ẹ rò pé strike yẹn náà fẹ́ strike ni? They are camouflage you láti wá strike ni. Mọ́mì, oúnjẹ tẹ́wọ̀n fẹ́ kó wọlé náà ti ṣe fún yín yẹn. Owó tí Tinubu ò san fún wọn, òun náà ti ń gbà yẹn, torí pé wọ́n ní Tinubu sọ pé òun máa san ẹ̀tọ́ fún wọn fún ẹ̀sà àti àwọn nǹkan wọn tán bàjẹ́. Etí gbogbo wa la fi gbọ́. Youth kìíní wọn, Arẹwà Youth Forum, àwọn ni wọ́n kà á síta fún wa nígbà yẹn. Àwa jókòó, à ń wò wọ́n báyìí. Àwọn yẹn ní, "Ah, hey, ilẹ̀ Yorùbá, ẹ lọ máa gúnyán, ẹ lọ máa tẹ̀bà, ẹ lọ máa ṣe kòkó bàbá àṣàṣù." Rárá o. Báwùsá bá sọ fún ẹ pé nnazua, mò ń bọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá wo nnazua yẹn, ó lè má wà lọ́jọ́ 3, ṣùgbọ́n tó bá wá sọ fún ẹ pé Megida yazoni, bàbá ti dé. Hallelujah.
Hallelujah.
Mo ní tí Haúsá bá sọ fún ẹ pé nnazua, ọdún kan ó lè má ti dé. Tí Fúlàní bá sọ fún ẹ pé nnazua, ọdún 3 ó lè má ti wà. Ṣùgbọ́n báwọn ọmọ rẹ̀ bá ti sọ pé, "Hey, Megida yasoni," ó ti dé nìyẹn. Nísìnyí wọ́n ti yá sọ báyìí, kí sọ wọn máa rùn lókù báyìí. Hallelujah.
Hallelujah.
Gómìnà wa sọ, instead kó sọ fún àwọn aráàlú pé, ẹ̀yin aráàlú, etí yín mélòó? Méjì. Kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀? Ẹni àjòjì nílùú yín, ẹni ibi tẹ́ ẹ bá ti kófìrí pẹ́rẹ́, ẹ tètè pariwo síta. Àwọn èèyàn tó máa ń ra kámbàdì, tó bá dédé tó pé òun fẹ́ ra àgbá kámbàdì, nǹkan kó sí mọ́tò tán kó dé gáràjì, àwọn àgbá black black, ẹ pariwo síta. Gómìnà sọ bẹ́ẹ̀ fún yín o. Gómìnà sọ pé ẹ tí ò bá ti ní nǹkan tó fẹ́ lọ ṣe ní eré àti kinní yẹn ti bọ́ǹbù yẹn, ẹ dákun oje, ẹ má lọ bẹ̀ ń wo, ẹ sún sẹ́yìn. Ó sì kù kan tí ó bù, ó sì ju méjì tí ó bù. Ẹ gbọ́ kí mo wí, ó sì ju mẹ́jọ tí ó bù. Àwọn làmọ́tà, ṣé láti ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ kò yẹ ká mọ̀ pé à ní tó kọ́ ọ̀sẹ̀ lélẹ̀, ibi tó tẹ̀sẹ̀ lélẹ̀, ṣé kò sí bob cash ni? Ẹ wo ọjọ́ barrack bó ṣe tóbi tó. Mami, they are a professional people is there. Tí president ṣe ń sọ pé ẹ jẹ́ kí àwọn làmọ́tà kan lọ bẹ̀rẹ̀ sí assist wọn. You know the truth, but you refuse to tell us the truth. Ẹ̀yin rò pé ká ẹ má fi ìbẹ̀rù sí àyà aráàlú, ṣùgbọ́n ìbẹ̀rù sí ayé aráàlú, ẹ fẹ́ pa aráàlú run ni. Yorùbá sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn la máa ń dẹ́ẹ̀dẹ́. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ dìde ńlẹ̀, ẹ dìde fúù. Ìjà ti yá o. Ẹ ti mọ̀ pé mi ò ní sọ, mi ì ní parọ́ fún yín. Kí n tó bọ̀ ta, màá kọ́kọ́ wá sọ, màá kọ́kọ́ rí òye n tó ṣẹlẹ̀ kí n tó wá sọ òótọ́ tó wà mẹ́ fún yín. Láàárín òru yẹn, mo sọ fún yín, mo ní bí a bá la January kọjá, ẹ lọ wo program yẹn, mo wá sọ title ẹ̀ ní Alhaji Mustapha Sego. Mo ní wọ́n fẹ́ pa Sego ní January, pé wọ́n lọ gbé àwọn obìnrin mẹ́sàn-án dìde, and the Fulani is among of them. Tí wọ́n bá wá ti pa, ariwo wá ta pé MC Olúọmọ ló pa. From there, àwa gbiná. Ẹ̀jẹ̀ tí mo kí kaba ti gbiná lẹ́kọ̀ọ́, gbogbo national union tó wà Nàìjíríà, àwọn Fúlàní awáráyè máa kó bọ̀ bò wá. Ó bá di aju tí SARS lọ. Ẹ pé mo sọ fún yín gbà, ẹ lọ wo nǹkan tí mo sọ láàrin òru ni mo sọ. Mo ní ṣùgbọ́n wọ́n ti lé ambush wọn sílẹ̀. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí yín sí bọ́ọ̀bù yẹn, ẹ káàrí pé ó ṣe kòlà kòlà ni. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ yẹn ti jáde, àṣà àsálà fẹ́mi wa tiwa náà ni. People are calling me. Ẹ pé mo sọ lọ́jọ́ kejì, mo ní wọ́n ń pè é pé ẹnu ẹ ló gbọ́rọ̀. Hallelujah.
Hallelujah.
Wọ́n ní ẹnu ẹ ló gbọ́rọ̀. Mo ní ẹ̀hẹ́, ìtọ́lọ̀ bá rẹ̀yàn lèyàn máa sọ. Ayé tiwa a fi ń wá ìṣerere àwọn ọmọ wa lọ́la. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ fẹ́ fowó kún school sí, ẹ máa lè sọ pé ẹ sọ òtítọ́ fún wa. Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ jẹ́ kí n rán yín létí. Ẹ dìbò, ẹ ò dìbò, àwọn máa wọlé.
Wọlé. Àwọn ló kàn.
Gbọ́ dáadáa. Ó ní bẹ́ẹ̀ dìbò, bẹ́ẹ̀ dìbò, A máa wọlé.
Máa wọlé.
Ṣebí all of you be have ẹ ṣáà jójójójójó, ẹ yọ̀yọ̀yọ̀yọ̀. Ṣùgbọ́n mo sọ, mo ní èyí tó wà lẹ́yìn ọ̀fà
Ojú èjé lọ.
Wọ́n máa ju èje yìí. Òun náà lẹ ti ń pẹ̀ kẹ́mọ́ yìí. Mo ń kọrin fún ẹni jẹta mi táyà ayé parí ẹ̀ tán gbé yàn kan wá fún wa tá à ń treat. Mo ní ẹ máa mú ká máa pẹ̀ kẹ́mọ́ tí yín.
Ìrẹ́ ló máa dàn o.
Ẹ máa mú kẹ́ máa pẹ̀ kẹ́mọ́. Ṣe bẹ́ẹ̀ tí ń mú báyìí? Bí n bá ń pòwe fún yín, à ń kọ́ bíbá lọ́jọ́ dàbí pà ń ṣàwàdà. Mo ní mo ń sọ ọ̀rọ̀ Sanwó-Olú ńgbà yẹn. Mo ní gbogbo àwọn gómìnà wa, ẹ̀ ń tàn wá ní ẹ̀ sòtítọ́. Ọmọ wa ló tún wà ń bẹ̀. Ṣé ọmọ yín tó wà ń bẹ̀, ṣé ó ní àṣẹ lórí ara ẹ̀? Ṣe bẹ́ẹ̀ ti ní pé ìgbà tó ti bọ́ síbẹ̀, gbogbo ẹni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹni security ti tight, àwọn ọmọ yín náà kó síbẹ̀. Ṣe bá àwọn ọmọ yín náà kó síbẹ̀ ń bẹ̀ báyìí? Ẹ wo àwọn èèyàn bá ṣe pa wọ́n dànù. Ẹ mọ iye tán pa ní Jos. Ẹ ṣe báwọn èèyàn ló bí wọn. Ìpààyàn kan tó ti pààyàn Nàìjíríà láàrin on the 26 to update ẹni yìí, ó ti ju èèyàn tí wọ́n pa ní gbogbo Israẹli. Èyí tẹ́ ń pariwo wọ́n ń jagun Israẹli, láti ìgbà tán ti ń jagun ní kí lórúkọ ìlú tán ti ń jagun àwọn méjèèjì tán náà pariwo, Ukraine àti kí náà pé mọ́mì, wọn ò tí ì pa èèyàn tó èèyàn tí wọ́n pa ní Jos. Kí ló wáá dé orílẹ̀-èdè yìí tẹ́ wá sọ́dọ̀gùn? Ẹ̀yin lẹ́ ń wá ogun fúnra yín. Àwọn ọmọ yín ni wọ́n ń lò. Ẹ̀jẹ̀ lẹ́ ń tà, ẹ̀jẹ̀ lẹ́ ń mu. Stop it! Ẹ sòtítọ́ fún orílẹ̀-èdè. Ìlú tí ò bá ti sí òtítọ́, gbogbo ẹ̀ á máa mẹ́hẹ ni. Èyí tẹ́ ẹ dẹ̀ ṣe yẹn, èmi ò fẹ́ sọ nǹkan tó wà lẹ́yìn ẹ̀ ni. Ó yé mi, torí tí bá sọ wá ní à wòlíì kò yẹ kó sọ̀rọ̀ yẹn. Ẹ fẹ́ fi ìbẹ̀rù bójó sí ọkàn àwọn èèyàn kan ni pé kẹ́ ẹ sọ fún ẹ pé ẹ̀yin wà nílé. Ẹ mọ̀ sí, gbogbo yín lẹ mọ̀ sí satisfy yẹn, gbogbo yín lẹ mọ̀ sí. Ṣùgbọ́n ó dùn mí fún àwọn wòlíì tó jẹ́ pé ìyí tí ò kàn wọ́n ni wọ́n ń ṣe. We didn't need to be shouting. Ẹ bọ́ síta, ẹ sòtítọ́, kẹ́ get out kúrò mẹ́. But a wà máa bọ́ ta lójoojúmọ́, a máa sọ tójú wa ò rí. Ẹ wo bàbá, ẹ wo Ṣóbẹ̀tán, òun àti wèrè wèrè onígò onítíátà. Ẹ jọ wá ìránṣẹ́ Ọlọ́run wá, ó wá exchange bíi pé ẹ̀ ń ṣe fíìmù. Ẹ ti bàbá ti bẹ̀ tán, òun náà wá ń sọ, ẹ wá ń sọ ẹ̀yin náà ẹ bá ẹ jọ wá ń búra yín. Ẹ wá ń record ara yẹyẹ yín náà, ẹwù ẹ̀sìn, ẹwù ẹ̀sìn, ẹwù àwọn wòlíì. Gbogbo wòlíì tí gbogbo ayé ń wárí fún. Ìyẹn náà wá record yín, oníranù nìyẹn, ọpọlọ rẹ ò pé. Kàkà yín imagine. Ṣé Ọlọ́run náà ló ṣe gbogbo yín o? Ah! Àrà pa bàtà pa jẹun jẹun etí ẹ̀. Yorùbá sọ pé kókókókó lòun agogo, dùgbẹ̀dùgbẹ̀ lòun akèrègbè. Akèrègbè tó bá ti débi odò, tó bá padà sẹ́yìn, ò ní fọhùn mọ́, á fọ́ dànù ni. Yóò ní Yorùbá, kèrègbè tó fọ́ dẹ́yìn.
Dẹ̀yìn lẹ́yìn odò.
Kèrègbè tó fọ́.
Dẹ̀yìn lẹ́yìn odò.
Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn lẹ́yìn mi. Kèrègbè
tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò.
Talibali níwájú Èlíjà. Èlíjà ló ní ká lọ sórí òkè, ká lọ wo Ọlọ́run tí ń finá dáhùn àdúrà. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ máa ní ogun, ẹ̀yin náà lẹ tún máa ní kògún mọ́. Ṣé ẹni tó sọ fún òkè ó ní ẹnìkan máa kú, ó kú, ẹni tàmàdò máa kú. Ọlọ́run ló ti ń gbà fún yín sà. Àìmọye tẹ́ ti padà tún yí, ayé wa ń fi yín ṣeré. Mọ́mì, bí tọ́ bá ti balẹ̀, kò tún padà sẹ́nu. Àṣẹ Elédùmarè ni. Bọ́mọdé bá jarun, kò ní mọ ibi tó ti já. Tágbàlagbà bá já, kò ní mọ ibi tó ti já. Bí ọ̀rọ̀ bá ti jáde, ó ti di ohun àtúkà. Irú wálé sí wọ síbẹ̀ tán. Wálé ìmú sọ irun mú ní wáyà. Wòlíì ayérayé ni gómìnà ọdún 4. Kí mo pè é? Wòlíì ayérayé, ó wá ń pàtàn fún ẹ. Ẹ Adéwálé lòun Ṣokotí alágbẹ̀tẹ̀ ọ̀run ìwọ sí. Gbogbo rádaràdà tá ń ṣe wọ̀nyí, òun ló jẹ́ kí Fúlàní máa fi yín ṣẹlẹ́yà. Òun ni ẹ wàá bọ́ sórí social media. Ìjọ wo lẹ rí Arẹwà group yẹn, àwọn tó máa ń jáde wá yẹn, tó máa wá ń sọ̀rọ̀, tó bá lè ti sọ̀rọ̀ kan lẹ̀, wọ́n wàá lọ. Ìjọ wo?
Government kó lọ sọ kankan lé wọn lórí, mummy, and they will attack. Ẹ wo, ẹ wo, ẹ wo tí rédíò ilẹ̀ Yorùbá lẹ́nìí, TV ilẹ̀ Yorùbá kò, wọn ò ní agbára láti sọ nǹkan kan lórí nǹkan ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá. Tá bá sọ jù, wọn á ní kán lọ gbé wọn wá, kán ti station wọn pa. Ẹ wá ń ṣayé, ẹ wá ń ṣe rádaràda. Àwọn ọba gan olè, ọba social media, àwọn ọmọge tó ń lówó náà wá káàkiri tiwọn. Tá bá ṣàtì rójú ẹ̀, wọ́n á máa toast ẹ̀ lábẹ́lẹ̀. Ẹ rí pé wèrè tí ń ṣe yín, ẹ ń pa àwọn aráàlú lọ. Máa ṣí ẹ, máa ṣí ẹ, máa ṣí ẹ. Wọ́n sọ wípé bó bá máa fọ́, ká kúkú fọ́gbà yẹn gan. Ọ gbogbo yín, ẹ ń ṣe ìranù ìbàjẹ́, ẹ gbàdúrà fún orílẹ̀-èdè. I see one man that let's pray for Nigeria, sir. Yes, now we should pray for Nigeria, but you are not praying for all the àwọn olè ẹ̀dàsì tó ti kó billions of naira jẹ. Ẹ̀yin náà ẹ wò, Emefiele, àbí kí ló máa ń pè é?
Emefiele.
Emefiele, Ọlọ́run má jẹ́ ká rógun fẹ́lẹ́fẹ́lẹ́. ₦300 billion, 300 billion wọ́n fi bail èèyàn kan sódò fàdíyà ni. 300 billion. Bí mo ṣe jókòó yìí, kì í ṣe 300 million o, 300 billion kó dẹ̀ fi bail ara ẹ̀. Ẹ wá sọ pé ìjọba Nàìjíríà o, pé ẹ tẹ ojú ẹ ẹ ẹ kíní ẹ̀ mọ́lẹ̀ o, pé ẹ fi ilẹ̀ ẹ mú lọ́nà àìtọ́ o, kẹ́ ẹ wá san 100 billion fóun náà, case end ni. Èèyàn dẹ̀ jí ₦10,000, ẹni kó wá lọ sọ ìwọ̀n gbére. Abẹ́rẹ́ sọnù, wọn lọ gbé Ṣàngó yìí jẹ́ ìpè ó ti pọ̀jù tó sọnù lọ. Àbí abẹ́rẹ́ sọnù, ẹ lọ gbé Ṣàngó. Àwọn gómìnà wa ń parọ́. Ẹ̀san bọ̀. Bíbélì sọ pé, ó ní Ọlọ́run sọ pé tèmi ní ẹ̀san, èmi ó sì gbà á. Òun náà ló jẹ́ kí n máa kọrin fún gbogbo èèyàn pé ìwọ náà lọ́wọ́ ń bẹ, èmi náà lọ́wọ́ ń bẹ, bórílẹ̀-èdè yìí ti dà lénìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Èmi náà lọ́wọ́ ń bẹ.
Ẹ̀yin náà lọ́wọ́ bẹ́ẹ̀ o.
Ìyá aláta lọ́wọ́ ń bẹ.
Gbogbo yín lọ́wọ́ bẹ́ẹ̀.
Hey, bórílẹ̀-èdè yìí ṣe dà lénìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Jìbìtì lu jìbìtì. Ẹ wo àwọn ọmọ school lẹ́nìí, ẹ ń fi owó kún owó iléèwé wọn, ẹ ẹ̀dẹ̀ fowó kún owó oṣù bàbá wọn. Ẹ rí pé ti ya wèrè. Ṣé mo ti ń ṣépè ṣá?
No, sir.
Èyí tí mo wí yẹn kẹ́ ṣe kí ni o? Sọ̀rọ̀ sókè.
Kárọ̀rọ̀ fún.
Wọ́n máa fẹ́ ná ẹ̀ pantítì. Hallelujah.
Hallelujah.
Ẹ bá ń tẹ lọ́ọ̀fù oje. Gbogbo wọn ẹ fọwọ́ kí ẹ máa wá parọ́ fún ìlú. Mummy, máa fi wọ̀n ẹ́. Nigerian NEPA, àbí kí ló máa ń pè é? Power holding, àbí kí ló máa ń pè é? Ìkẹjà power, Ìkẹjà electrical. Ok, wọ́n ní mi ò gbà. Ìkẹjà electric, ok, Ìkẹjà Electric Distribution Company. Ẹ ṣe, ọlọ́mọdé yín wa ó yọ. Wọ́n dẹ̀ ẹni àwọn náà ni wọ́n máa pẹ́ prepaid kó tó di ọdẹ 78,000 ní prepaid single face nìyẹn o. Àtúnṣọwọ́ àrígbà ìyẹn dúró. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ń pín bill nísìn 64,000, 100,000. Ẹ̀dẹ̀ máa wá, ẹ̀dẹ̀ ní múná wá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, epo là ń lò, epo petrol, petrol là ń lò. Ẹ̀dẹ̀ máa Nàìjíríà, ẹ̀dẹ̀ sọ pé we are praying for Nigeria. Daddy, you are doing some mistake o. Anybody that ó kà fúnra ẹ̀, ó fúnra ẹ̀ ní wàhálà ni. When you just carry a banner, oh, let's pray for Nigeria, you want to gather money. Ìwọ náà ń gbá Nigeria, ìwọ náà lọ́wọ́ ń bẹ, ìwọ náà lọ́wọ́ ń bẹ. Nàìjíríà ti dà lẹ́nìí, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ. Àwọn afáà náà jókòó àná tákùmù láì ẹ kọ́kọ́ sọ pé àṣàgà fún láì fún ara yín. Ẹ wà ní ẹ̀yin àfáà wa, ẹ̀já gbàdúrà fún orílẹ̀-èdè yìí, jẹ́ kí orílẹ̀-èdè yìí ó dáa. Yes, ẹ̀já gbàdúrà fún wọn torí wọ́n jẹ́ ènìyàn. Bá a bá dẹ̀ kó iná tì wọ́n, ẹ̀yin lẹ́ máa padà lọ sínú ilé tẹ́ gbé tẹ̀sí bí ó ti ogun báyìí láì là ìlà là láì là. Àwọn pásítọ̀ náà wọ́n máa kọ́ sí wọn gbẹ́ngbẹ́ngbẹ́, Olúwa, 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 Olúwa. Ẹ wá rò pé Ọlọ́run o, Ọlọ́run wò yín. Ẹ sà, Ọlọ́run wò wọ́n fa.
Ọlọ́run wò yín o.
Ọlọ́run rí yín fa sà, ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ fún wọn. Ṣé nígbà tó ń lọ lé Sunday ọmọ Adéyẹmọ, tó gbé babaláwo dání, tó gbé pásítọ̀ dání, tó gbé oníṣègùn dání, tó gbé gbogbo ẹ̀ dání, tó fẹ́ lọ méyàn kan?
Ṣùgbọ́n ẹ lè rí àwọn èèyàn tán wá rí bọ́ǹbù mọ́lẹ̀. Ṣé ti rí i pé ọpọlọ yín ti sá sẹ́yìn? Owó iléèwé ọmọ, ṣé mo yẹ owó iléèwé báyìí? Tinubu sọ wípé àwọn tó ń sá lọ, ẹ fi wọ́n lẹ̀ kán máa sá lọ. Ẹ gbọ́ sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Nígbà tó jẹ́ pé wọn wòlíì wa, ìran rádaràda làwọn rí tiwọn. Àwọn ò rí, wọn ò rí ẹni tí ó rí ẹ pé rí. Níbi tí Nàìjíríà bàjẹ́ dé, ikú Mohbad tó wà lẹ́ẹ̀ báyìí. Ẹ àwọn Nàìjíríà ń sọ fún wa pé àwọn ò ṣe test Nàìjíríà o. Mo ti sọ tipẹ́, àwọn kan tákà ń ṣe rádaràda ni mo bá wí. Nígbà táwọn yẹn ti wá mú wọn, mo sọ fún yàn kan nínú àwọn dókítà yẹn, mo ní ẹ kà ń parọ́ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. You better go outside and tell people. A jọ pàdé níbi ìwàásù. Ẹ jáde síta kẹ́ ẹ lọ sòtọ́ mọ́ èèyàn, kí àwọn èèyàn ní rest of mind. Gbogbo yín lẹ́sìn pariwo afẹ́ afẹ́ justice o, afẹ́ justice o, justice. Nígbà tó wá sọ fún yín pé àwọn ò ní ẹ̀rọ, ó wá dì í, ẹ máa gbọ́ wọn wèrè o. Ṣé mo ti ń bú wọn ni?
No sir. Àlàyé ọ̀rọ̀ ni.
Ẹ̀hẹ́, ó ṣe jàre ọmọ dáadáa, orí ẹ̀ ò ní gbàbọ̀dé.
Àmín Jésù.
Wọ́n ní EndSARS tó kọjá, olórí burúkú làwọn tó wó bẹ̀, wọ́n ti bà machine àwọn jẹ́. Test táwọn ń ṣe o, Amẹ́ríkà náà wọ́n ti lọ ṣe. Nísìnyí adẹ̀ lóṣù 3 kan tó mu wá, ṣùgbọ́n nísìnyí o kò tí ì dé. Ṣé ká wá wò pé nǹkan yẹn jẹ́ kánjúkánjú, èèyàn fẹ́ kú, ẹni kẹ́ ẹ méje rẹ̀ kẹ́ lọ test ẹ̀ lamẹ́ríkà. Ẹ dẹ̀ lè fi 120 billion sí àwọn House of Assembly kan pín kan fi raṣọ. Ẹni pé tí ń ṣe èrè. Ah, ṣé mi ti ń bú wọn ni?
Ara ọ̀.
Bíbélì sọ pé ègbé ni, ó ní Olúwa gbógun tàwọn tí ń gbógun tì wá. Ẹ̀yin ìṣèjọba Nàìjíríà, wọ́n ní a máa gbàdúrà fún yín. Ah, Olúwa gbógun tì wọ́n o. Ṣàmì jáde.
Àmín Jésù.
Màmá bá ń ṣàmì. Mo ní ẹni gbógun ti ilẹ̀ Yorùbá, Olúwa bá ń gbógun tì wọ́n.
Àmín Jésù.
Mo ṣàgbàdúrà nù Bíbélì ni. Olúwa fìjà fáwọn tí ń bá wa jà, torí àwa ti di àpáta àti àsàmú.
Àmín o Jésù.
Ó mà ṣe o. Wo wọ́n ti ẹ gbọ́n kan tá a máa gbà ládùúgbà. Tó o bá fẹ́ gbàdúrà Nàìjíríà, ìwọ tó ń gbàdúrà Nàìjíríà, ó kankan ló máa gbà ládùúgbà. Mo dẹ̀ máa kọ́ ẹ lọ́sàn-án. Hallelujah.
Hallelujah.
Mo èmi kọ́ ni máa kà ń bí. Ìwọ fúnra rẹ ló máa ka sáà, ló máa ka ọ̀rọ̀ Bíbélì yẹn jáde. Á wá yí ẹ ìtí mò ń sọ yìí. Mo fẹ́ jẹ́ kí èèyàn kan tó mọ Bíbélì kà tó dẹ̀ ti ní WhatsApp number wa kó máa bọ̀ wá. Ibi tá a bá kàrẹ́ o, ẹ lọ sí Àìsáyà 45. Àìsáyà orí 45, ẹ wo ẹsẹ̀ kẹta mẹ́. Nǹkan kan ṣẹlẹ̀ mẹ́. Ẹ ok, jẹ́ ká wò láti ẹsẹ̀ kejì sẹ́sẹ̀ kẹta. Ẹ rí i pé àwọn nǹkan kan wà lórílẹ̀‐èdè yìí. Ìjọba ọ̀run. Àwọn nǹkan kan wà ní orílẹ̀‐èdè yìí tó jẹ́ pé bó o bá gbàdúrà dáadáa, ìwọ gan ò ní nípìn bẹ́ẹ̀. Filẹ̀ filẹ̀. Torí pé ẹ wo Mágídé, kì í ṣe Mákindé, torí tó bá jẹ́ akínní ẹ, ó yẹ kó ẹ̀yin aráàlú Ọ̀yọ́, ogun ti dé o, sàtúnṣe, ogun ti dé o, sàtúnṣe. Ó yẹ ogun ti dé. Yìí tó ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì kò ní wọlé wa. Wọ́n ń gbélé, wọ́n ní wọ́n ń gbélé fọrùn rọ́ òun mo rí, ṣùgbọ́n àwọn èèyàn ti ń forù bẹ́ẹ̀. Àní bọ́ǹbù dẹ̀ gbé mọ́tò, ó dẹ̀ gbé lérí mọ́tò. Àá, èmi ì láìkí máa pọ́ọ̀sì nǹkan ni ó ti gbogbo rẹ̀ wà, gbogbo rẹ̀ ń bẹ́ ń bí. Ẹ mọ tó yà mí lẹ́nu jù. There's one police dog over there. He started running. Ó ti ya wèrè nígbà tó rí tán gbé ọ̀gá ẹ̀ lọ. Wọ́n fẹ́ gbé ọ̀gá ẹ̀, wọ́n fẹ́ gbé olówó ẹ̀ lọ́sì sínú ambulance. Mọ́mì, ajá yìí ya wèrè tán pátápátá. Ọ̀ǹtí ẹja ẹ má jẹ́ ń sọ́tán. Ajá wa ń sá. Bẹ́ẹ̀ bá rí oyè ajá tó ń sáré níbẹ̀, wọn ò lè gbé yẹn. TV àwọn channels ò lè gbé yẹn. Bí ìdààmú bá lè bá ajá tí ẹ̀ ń sìn nínú ilé, mélòó mélòó ní ènìyàn tó ń gbé bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ tó wà nínú sáàmù yẹn, bó inú Àìsáyà 45 yẹn fún ẹ bó bá ti rí. Ó ní àwọn ọrọ̀ tó wà ní kọ̀rọ̀. Àwọn ọrọ̀ tó wà ní kọ̀rọ̀, bó o bá rí kà ó lè kọ síta. Ṣùgbọ́n you know them. Are you enough the family of Makinde? Àbí mo béèrè ní jẹta ń bíbà, àbí jẹta kọ́ la ṣe program ń bà. Gbogbo ọ̀rọ̀ ìkọ̀kọ̀ àwọn.
Wo ló kó ọ̀rọ̀ ìkọ̀kọ̀ pamọ́? Àwọn gómìnà, president, ó lè ní gbogbo wọn. Bàbá Jẹ́gẹ́dẹ́ kúrò lẹ́ o. Yígbó sí ẹ program yìí, ẹ yẹ parọ́ fún wa mọ́. Fúlàní ló wá attack ilẹ̀ Ìbàdàn, ẹ sọ òótọ́. Torí pé ká má sọ pé ẹ ní security, ká má bàa ba ọmọ yín jẹ́ pé àfìdí ọmọ ní aṣèdí bẹ̀rẹ̀ àfilẹ̀kẹ́ sídìí ọmọ lòmíì. Ẹ yé parọ́. Ó ti dé. Ẹ̀yin náà lẹ́dẹ̀, ẹ̀yin lẹ́dẹ̀, ẹ̀yin ọ̀gá ọlọ́pàá ní ká yé sọ pé don't grieve for anybody. Wọ́n ní ká má rí yẹn sọ. Ṣùgbọ́n ìgbàgbẹ́gbà táyìn sọ pé èmi ló kàn ẹ́, èmi Ẹ́, ìwọ.
Ìwọ ló kàn. Èmi ló kàn.
Ikú ọ̀kàn mi tẹ̀mí o.
Ikú kàn mí náà o.
Ó jẹ́ sọ tiẹ̀.
Ikú ò kàn mí.
Ọ̀rọ̀ yìí òun ló kàn wá nílẹ̀ Yorùbá báyìí. À ń pariwo, à ń fẹ́ fún. À ń pariwo, àwa ń fẹ́ fún. Ṣùgbọ́n àwọn people yìí, they don't listen. Tó bá ti kọ́ra wọn jọ lóru, òru náà máa ń rìn bí ọ̀rọ̀. Pọ́ọ̀tù pọ́ọ̀tù. Ọ̀sán nìyẹn, wọn wà ń bẹ̀. Èyí tó bá dẹ̀ wà ń bẹ̀, a bá yọrí tẹ bí orí ẹran. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ẹja ṣe máa ń yọrí nínú àbàtà, àwọn ẹja àrọ̀ yẹn, àwa gbórí síta, àwa gbatẹ́gùn. Ẹ ará ìlú, ẹ rí bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, take a play voice ẹ̀kẹ́ gbọ́. Ẹ wo bí gómìnà ṣe ń sọ̀rọ̀. Ẹ ẹ ẹ yẹ ẹ ẹ torí pé òun gan ti wà ní under shock. Ó ti wà ní under shock. Some foolish people will now be saying in a touch. They will now be saying, "Èmi ló kàn, ó yá, pray, Olúwa, èmi ló kàn." Hey, àánú rẹ̀ ò ṣe mí. Do you know ọmọ tó wà nínú under mọ́ èmi ló kàn yẹn? But nǹkan tí ò bá kàn yín pé kẹ́ ẹ sọ statement of evil. Àwọn tí nǹkan tí ò kàn yín, bí pásítọ̀ mi bá jáde, ọmọ ní ẹ̀ tó bá ti kí ẹ pé ajé á wá o, ajé á wọgbá o, ó ní òrìṣà ló ń pè tó máa wá bá ẹ tajà. Ẹ dáàdì, ẹ ti gọ̀, orí yín ti dàrú. But ó lè sọ pé èmi ló kàn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ òdì kan ni ìwọ ló kàn? Òrìṣà kan náà, nǹkan kan náà bẹ̀ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. If everybody was saying it, mo ti sọ fún ẹ ní ìbẹ̀rẹ̀ ètò yìí pé wọ́n sọ fún ẹ pé wọ́n dìbò, wọ́n ò dìbò àwọn.
A máa wọlé.
There is a power of that tongue. There is a power of that word. Pé èmi ló kàn. Èwo ló kàn ẹ́ bẹ̀? Èwo ló kàn ẹ́? What's your own tó kàn ẹ́ bẹ̀? I like that mama comment tó comment. Ó ní oríire àti ayọ̀ ló kàn èmi. Ṣé ìwọ sọ bẹ́ẹ̀? Àwọn sọ pé èmi ló kàn, Olúwa, èmi ló kàn. Kí ló kàn ẹ́? Sọ fún mi, àgbò àbẹ́ran. Wọ́n ní ibi ọ̀rọ̀ ìkọ̀kọ̀. Ẹ bá mi mú Báìbù yẹn jẹ́ nǹkan síta. Ó ní ibi ọ̀rọ̀ ìkọ̀kọ̀. Bẹ́ẹ̀ bá wo ìwé Àìsáyà 45, káwo láti ẹsẹ̀ 2. Ó ní èmi ó sì lọ síwájú rẹ, èmi ó sì sọ ibi wíwọ́ nì di títọ́, èmi ó sì fọ́ ilẹ̀kùn idẹ wọn nì tútú, èmi ó sì kán ọ̀já irin sí méjì. Ẹ wá gbọ́ ẹsẹ̀ 3. Ó ní èmi ó sì fa ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀, kí ìwọ lè mọ̀ pé èmi ni Olúwa, pé èmi ni Olúwa tí ó pè ọ́ ní orúkọ rẹ, ní Ọlọ́run Ísírẹ́lì. I said it. I always be said it. Tó jẹ́ pé màá máa sọ, màá dẹ̀ tún máa tún sọ. Mú ọ̀rọ̀ ìkọ̀kọ̀ dání. Mú ohun ibi òkùnkùn dání. Wọ́n ní ayé. Wọ́n sọ nípa ayé fún ẹ. Wọ́n ní àwọn làwọn láyé. Wọ́n ní ayé ń bẹ lọ́wọ́ àwọn. Àwọn mọ Bíbélì ju ìwọ tó sọ pé ìwọ pásítọ̀ lọ. Tán bá kóòtù, tán bá lọ sí ìpàdé wọn lóru, wọ́n á jókòó, wọ́n á sọ fún ẹ pé gbogbo ọ̀rọ̀ òkùnkùn àwọn làwọn ní. Hidden something, all the darkness something, àwọn làwọn ní. And when you want to say it, you know why I won't be join myself with darkness? Are you know that anything from this life you want to be yourself or you want to have a word? Wàá kọjá síbi òkùnkùn. Kò sí tó wà nínú òkùnkùn. Bó o bá ka Àìsáyà 45 yẹn, ó ní èmi ni mo dá òkùnkùn, èmi ni mo dá ìmọ́lẹ̀, èmi ni mo dá ibi, èmi ni mo sì dá àlàáfíà. A fún mi ní agbára láti control wọn. Kí ló wá mú gbogbo orílẹ̀-èdè tó wà nínú òkùnkùn?
Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, bí ẹ bá ti tẹná sí tilé tọ́nílé ta lálejò ló máa jèrè. Ṣùgbọ́n wọ́n sọ orílẹ̀-èdè sínú òkùnkùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ orílẹ̀-èdè sínú òkùnkùn, inú òkùnkùn náà lẹ́ẹ̀ padà kú sí.
Àmín Jésù.
Ṣé mo ti ń ṣépè? Akọ̀ ẹ̀ fún wa níná. À ń tún fowó rẹ pọ̀, à ló bá wa lára mu. Tí ó yẹ kẹ́ ẹ tún wá tún máa rẹ́ǹtì àwọn tí ó tún wá máa pa wá mọ́lé. Tí ó yẹ bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Hey, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kálá ìgbàgbọ́ máa dára jù mí lọ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ta la láìgbàgbọ́? Ta la láìgbàgbọ́? Bẹ́ẹ̀ bá gbogbo tó jẹ, gbogbo àwọn tó jẹ pásítọ̀ lógún jù báyìí ní January, wọ́n ti fẹ́ẹ̀ bú mi pa. Wọ́n ní mo ní first fruit, àbí kí lẹ máa ń pè é, first seed. Ọlọ́mọ jẹ́ ká seed ó dà lóyún.
Àmín Jésù.
Gbogbo ọkàn yín tó wà lẹ́sìn nìyẹn. Ẹ retí àti gbàdúrà fún ọmọ. First seed ni. Torí pé mo ti lọ wàásù pé ẹ kí ló ń jẹ́ first seed? Pé kí ló ń jẹ́ èso àkọ́so? Mọ́mì, ṣé o bá gbin àgbàdo ní January, ṣé wàá kan January? Ṣé a máa ń gbà àgbàdo ẹ àsìkò ẹ̀rùn ní January? Àsìkò ẹ̀rùn ni. Ó yẹ kó o lè mú ọ̀rọ̀ ẹ jáde láti inú oṣù kẹta lọ. Ẹ wàá dúró de owó olówó tó kọ́kọ́ pa ní January, òmùgọ̀ náà á dẹ̀ lọ kówó ẹ̀ lẹ̀. Mumu ṣé na jùjú ni?
Ṣé na juju be that?
Ẹ̀ẹ́, na jùjú o. Ṣé na jùjú be that? Ẹ ìwọ ló gọ kí mo pè é? Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ olóròǹbó. Bèbí ti ṣẹ́jú. Wọ́n ní àtìgbà tí aṣọ ìlẹ̀kẹ̀wé ti fàya ní ti bẹ nínú pẹpẹ àṣírí títú. Bíbélì tó lè kà fúnra ẹ̀. Torí pé o yọ̀lẹ́, wọ́n bá ní o ka Bíbélì, ó máa wá sọ pé èló láàdìyẹ, èló láàdìyẹ. Bó o bá ní Bíbélì, màá há Bíbélì fún ẹ, àwa ń há Bíbélì ń bí, pé wàá máa kó wá fún ẹ. Lọ bá mú Bíbélì kan fún. Mẹ́ta, a máa fún ẹ. Lọ mú Bíbélì kan wá fún mi bẹ́ẹ̀ yẹn kí n fi hàn wọ́n yẹn pé ká mọ̀ pé ó wà nílẹ̀ bí iyẹ̀pẹ̀. Ó lọ fowó ẹ ra Bíbélì. Ó fi nǹkan ìní ẹ ra Bíbélì. Àwọn ọmọ kan ní ká lọ máa ra fún àwọn èèyàn. Àwọn èèyàn náà gádà jọ. We going to àwọn dẹ̀ gádà owó jọ, wọ́n dẹ̀ gádà nǹkan ìní wọn jọ. Mọ́mí àti first seed, wọ́n dẹ̀ rà láti fi jíìn rere. Kẹ́ yé parọ́, kẹ́ ka Bíbélì lóòótọ́. Tẹ́mi bá lè ka Bíbélì, tí wọ́n lè ka Bíbélì. Màmá Jọkẹ́ Bọ́dúnrin ní you dey whine me, àbí you dey whine me ni? Bẹ́ẹ̀ ni, mọ́mí, they dey whine us o. Gómìnà ń kówó jẹ, pásítọ̀ ń kówó jẹ, àfáà náà ń kówó jẹ. Kí ni wàá fara dáradára? Àwọn oníṣẹ̀ṣe náà wọ́n á ní èṣù ní í ṣe, Ọlọ́run ní máa ń gbọ́ pẹ́. Ẹ bá mi tẹ lọ́fàn láìkẹ́ jáde, wò bẹ́ẹ̀ ti kọ́ bàbá, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Ẹ ti rí Bíbélì rèé, ẹni bó ṣe fọ́n ẹ̀. A ní tó pọ̀ tá à ń ha àti ha fún àwọn èèyàn, à ń gbé kátọ̀n kátọ̀n lọ káàkiri mọ́ mi. Bí gbogbo yín báyìí wàá kúkú gbàgbọ́ ká ẹ kúkú máa ka Bíbélì, ṣé kò dáa? Irọ́ náà lẹ́dẹ̀ máa ń pa. Tẹ́ ẹ bá dé hòtẹ́ẹ̀lì báyìí, wọ́n máa gbé Bíbélì sẹ́gbẹ̀ẹ́ lórí bẹ́ẹ̀dì ńbẹ̀. Ẹ ní kà á. Ẹ ní kà á. Tó bá wá dé, wàá máa wá kó ṣòro bá pásítọ̀. Daddy, ogun ayé bá mi jà. Daddy náà wọ́n ní ẹ̀ kó o tó débi náà ti sọ fún mi pé àlùjẹ̀nu kan wà wájú ẹ. Kò ní dáa fẹ́yìn àtàlùjẹ̀nu.
Amen.
Wọ́n dẹ̀ sọ fún ẹ, ṣé na juju be that? Àbí you dey whine me ni? Pásítọ̀, orí àlùjẹ̀nu. Ẹyẹ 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 fi nǹkan tí ẹ máa ṣe, ẹyẹ fi tọ̀yàn. You tell me to read Psalm 35 and I started reading it. Olúwa gbógun tẹ̀wọ́n tí gbógun tì mí, Olúwa gbógun tẹ̀wọ́n tì mí. Kì í ṣe ìyẹn gan, kì í ṣe ìtàn kọ sí Psalm 35 yẹn nínú scripture yẹn ló fẹ́ gbà ẹ́. Until you open your eye to God. Bó o bá ka Psalm jù bẹ́ẹ̀ lọ, mami, you deceive yourself. Psalm 6. Èmi ti fi ojú mi rí mùsùlùmí, egungun ti kàkà mi tó tó, èrè wo ló wà nínú ẹkú, ta ni ó sì ọ́ Ọlọ́run? Tájẹ́ bá pa ẹ̀jẹ̀, ìwọ ló mọ̀. Jẹ́ kí àwọn ọ̀tá mi kó gbẹ̀yìn dá, kí ara sì kan wọ́n, ara ẹ̀ ò dẹ̀ tí ìyá, ara dẹ̀ kan wọ́n. Ìwọ tó ní ọ̀sà tán ní kó máa gbàwẹ̀, ọ̀nà ọ̀run ló jíwe fún rẹ̀. Ó jẹ́ ewé ìbẹ́pẹ, kó wá gbogbo àtọyìn, kó gbó pọ̀, kó gbé mu kára ẹ̀ yá. Tó bá yá, wàá ní wọ́n á wá máa parọ́ fún ẹ. Ọlọ́run ò ní ẹjọ́ aléwé, Ọlọ́run ní òjẹ́ alógbò. Pẹ̀lẹ́ o, jẹ́ ń já ẹ sí. Lọ sí ìwé kí ni o, Rome 14. Lọ ka ìwé Rome 14. Ìwé Rome orí 14. Lọ kà só débẹ̀. Ṣé Rome débẹ̀? Ẹ bá mi ṣí Bíbélì yẹn. Kẹ́ ìwé ẹsẹ̀ kejì, kẹ́ ìwé tó sọ. Ìwé Rome 14. Ìwé Rome. Wọ́n ti ní tó bá ti dé Róòmù, kó ṣe bí ará Róòmù. Ẹ ń tàn wá lójoojúmọ́ bí.
Gómìnà bá ń tàn wá, àwọn aráàlú kan ń tàn wá, ẹ̀dẹ̀ ń pa wá. Èrò rẹ ní ṣọ́ọ̀ṣì, àìmọye ẹlòmíì tó ń wọnú lẹ́mẹ̀, ẹ̀ ń forí wọn gba pààrọ̀, ẹ̀ ń fi gbogbo ìṣòro. Ṣé ìṣòro tó gbé ẹ wá láti ìlú òyìnbó tó wá bá wòlíì Nàìjíríà, ṣé ìṣòro yẹn dẹ̀ ti lọ? Kò tí ì lọ. But people, we are working. That is why we are not rest. Mọ́mì, orílẹ̀-èdè tẹ́ wà yẹn, ẹlòmíì lè sọ pé òun ò lọ sí hospital more than one year or 3 years, torí pé o ní ìfọ̀kànbalẹ̀ ni. Àsùnmọ́ Nàìjíríà, àwọn ará Ìbàdàn gan, bọ́ bá gbọ́ nǹkan pẹ́pẹ́pẹ́pẹ́, tó bá ti gbọ́ nǹkan pẹ́pẹ́pẹ́pẹ́ lẹ́gbẹ̀ẹ́ window wọn, wọ́n máa fòdìdé ni. Ta ló fẹ́ kú? Máa gbọ́ o, ìwé Rome 14 ẹsẹ̀ 2, ó ní ẹnìkan kò gbọ́dọ̀ pé ẹ̀ọ́lí má jẹ ohun gbogbo, ẹlòmíràn tí ó sì ṣe aláìlera ń jẹ ewébẹ̀. Ẹsẹ̀ 3, ó ní kí ẹni tí ń jẹ má ṣe kẹ́gàn ẹni tí kò jẹ, kí ẹni tí kò sì jẹ kí ó má ṣe dá ẹni tí ń jẹ lẹ́jọ́, nítorí Ọlọ́run ti gbà á. Ta ni ìwọ tí ń dá ọmọ ọ̀dọ̀ ẹlòmíràn lẹ́jọ́? Lójú Olúwa rẹ̀ lè ó dúró tàbí tí ó ṣubú. Nítòótọ́ ó sì mú un dúró, nítorí Olúwa alágbára ó mú un dúró. Why? Are you a God that you are judging someone? We are not judge you, but you are liar. Má jẹ ewébẹ̀, ṣé ò jẹ ewédú, ò jẹ gàrí? Wọ́n ní ẹ orí màmá yẹn tó fọṣẹ́ wẹ̀, ẹ kó má fọṣẹ́ wẹ̀, sàgbàdéwé tó ṣùọ̀, ó jẹ́ fi wẹ̀ kára ẹ̀ má gbó, wàá kà gbó bí ilẹ̀ Gálílì. Wọ́n máa pariwo Jésù, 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 orí gbogbo orí ẹ̀ ló ti gbẹ. Bọ̀tà ìyàwó tí wọ́n ń dán, wọ́n lo ọṣẹ, wọ́n lo àwọn, wọ́n lọ fi carrot cream, wọ́n á fi para ara wọn, máa dán bí nǹkan mi. But tí wọ́n bá ti gbé carrot, ah, pastor wa ní ká má lo nǹkan bẹ́ẹ̀. Mọ́mì, ẹlòmíì máa wù ẹ̀ báyìí, ara ẹ̀ ò ní pa. Obìnrin mi máa wù ẹ̀ báyìí, kò ní para, ara ẹ̀ wá kójọ. And you are looking for husband. Do you think husband will come to you? Tó rọ́ ọmọ pupa tójú rẹ̀ pọ́n bíi ti Déwùmí báyìí. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká jí, ká kúrò nínú irọ́. Mákindé parọ́ fún ará ìlú ní àwọn tó ń wakùsà. Ẹ dákun, ṣé gbogbo àwọn tó ń wakùsà Ìbàdàn ẹ mọ̀ ń pa ẹ̀? Ẹ̀yin ọba olè, ẹ̀yin ọba oníjẹkújẹ, tìyín náà ti dé báyìí. Ẹ̀yin tẹ́ àwọn tẹ́ ẹ gbà, àgàgà lẹ́kìtì, àgàgà ní Èkìtì, àbọ̀ lọ́la o, sọ́túnla, gbogbo àwọn ọba tí ẹ ń wakùsà lẹ́kìtì, gbogbo yín pátápátá ni máa gbé orúkọ yín síta. Gbogbo yín pátápátá ni máa pe orúkọ yín, torí pé wọ́n ní ẹni bá ṣe kíní kan àwo wáwo ó lè ní gbogbo yín. Ẹ̀yin orí adé, ó lè ní yín. Ẹ rí adé kankan, ẹ wàá máa fún àwọn aráàlú ní 5,000 5,000. Ẹ dẹ̀ wá gold tábà wá ti dọ́dọ̀ yín, ẹlẹ́ẹ̀máa pa ẹ̀, ẹlẹ́ẹ̀máa pa ẹ̀. Ṣùgbọ́n kùsà tá ń wà báyìí, òun ni wọ́n ibi tó ti ń wa kùsà wọn, bọ́ǹbù náà ń kó síbẹ̀ faraàlú báyìí. Igbó àìwọ̀ yẹn, aráàlú kan ò lè wọbẹ̀ torí pé wọ́n ti kó security síbẹ̀. Àwọn wo ni security? Àwọn Boko Haram tán kó mọ́ lẹ̀ tán náà, wọn ò ṣe Boko Haram mọ́, àwọn náà ń padà wá pa wá lẹ̀ Yorùbá báyìí. They are fake soldier. They are ọmọ sójà gangan gan tó tẹ́bí ń pa tó lọ ọ́sùn. Òun ni Sanwó-Olú mú ní ká lọ sọ sínú gbága, torí ti ọ̀rọ̀ tiẹ̀ táwọn sójà wá retaliate padà nísì, òun ló fi kó bá wọn ọlọ́kadà. Ẹ wá fọlọ́pàá níjẹ, àwọn kan pé àwọn task force. Ẹ̀yin tó sòdì, ẹ jẹ́ repeat ẹ̀, ẹ máa múra o. Ẹ gbọ́, àgàgà lágége, ṣé ẹ rí ojú irin tán náà ṣe yẹn tó jìn kòtò yẹn? Àánú yín ò ṣe mí. Tí èmi wòlíì ọmọ bàbá ń sọ̀rọ̀ fún yín, ẹ lọ máa dé o. Ẹ ní kí Sanwó-Olú tètè lọ kó àwọn detector síta, kán máa bẹ̀rẹ̀ sí sáàsì gbogbo àwọn kọ̀rọ̀ kan dú. Kí mo pè é? Àwọn kọ̀rọ̀ kan dú. Ẹ wo, ẹ jẹ́ sọ nìkan fún yín lẹ́ni kẹ́dẹ̀ sáré lọ dibẹ̀ mu. Ẹ ṣí ẹ̀kọ́ lọ bá gómìnà pé kán máa lọ bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kán lọ kátà bẹ̀. Ṣé kí n dárúkọ bẹ̀ fún yín? Màá sọ. Ẹ máa lọ sí Ògìjó. Tẹ bá ti dé Ògìjó, ẹ dé Pákó bus stop. Inú ọjà yẹn, nínú Pákó bus stop, ẹ Sawmill bus stop yẹn, ibẹ̀ ní kán gbà wọlé o. Níbi tí company wà yẹn, níbi táwọn Haúsá pọ̀ sí lọ, tán kọ́ lé lọ yẹn, mọ́mì, kán tètè lọ yẹbẹ̀ wò báyìí. Sórí ìtàn ti ìtàn gbégbá Ìkòròdú tán kó sínú irin, tán kó sínú àjàkújákù irin mọ́tò, ẹ lọ bẹ̀ báyìí o. Kẹ́yìn ti Ìkòròdú area, kẹ́ ẹ tó máa gba wòtòwòtò.
Ṣé mọ̀ pé ọgbà sójà kan wà ní Odóngúnyán? Ẹ tètè sọ fún wọn. Irin náà ọ̀ndà irin inú irin náà kò sí jáde wá síbẹ̀. Ẹ rí àwọn kan tó ń ta màlúù mbẹ̀, àwọn Yorùbá náà ń ta màlúù mbẹ̀, ṣùgbọ́n àwọn Haúsá yẹn, wọ́n kọ́ ilé sí ilẹ̀ yẹn tó pọ̀ mbẹ̀ bíi sábó báyìí. There are many there. Ẹ lọ bombast wọn. There's a company tó ń ra irin. Ok, wọ́n ń ra irin. Kí ni ilé tó tún wá kọ́ tì wọ́n? Tẹ́ ẹ bá gbọ́ràn, èyí náà ẹ gbà wòtòwòtò. Ìkòròdú, ibi tí àwọn Ìkòròdú ṣe rí pé ó súnmọ́ barrack, wọ́n máa rò pé bọ́ǹbù tán tọ́jú sí barrack òun ló ń expose nígbà tó bá ṣẹlẹ̀. I'm telling you the reality. Ṣe rí gbogbo ibi tí barrack wà? That is why they want to go and be laying ambush on it. Tẹ́ bá wo barrack tó wà ní Charity other side, tẹ́ bá ń lọ sọ́nà Ládìpọ̀, that's why tí mo fi ń sọ fún ẹ pé Òṣòdì, wọ́n máa gba wòtòwòtò. Òṣòdì náà máa gba wòtòwòtò. Irú ètò ṣẹlẹ̀ nìbàdàn, wọ́n máa gba wòtòwòtò. Ẹ tètè, ẹ tètè, ẹ sí ọ̀rọ̀ yìí síta. Mo ń sọ fún yín, I'm telling you the truth. Ẹ fojú balẹ̀, ẹ dé, ẹ ní kí wọ́n lọ kó àwọn dictator jáde. Ah, apá mi ti ń dùn mí o. Ẹ bá mú mi. Ẹ máa gba wòtòwòtò. I'm telling you the reality. Èmi gbọ́dọ̀ mú mi, má jẹ́ kí Mákindé fògùn tiẹ̀ mú mi. Àwọn ọlọ́run má jẹ́ àdánù bá ń bu ọ gbọ́dọ̀ jẹ́ kókì bá mi jẹ́ kí n mú mi. Tó dẹ̀ jẹ́ bá mi mú ele. Tí ó lágbára jù ẹ lọ ni Mákindé ti fi kàn sí ẹ. Ẹ ò ṣe jàre. Ó ti tó, ó ti tó, ó fẹ́ pa mí ni. Ẹlòmíín lẹ́ni à wọ́n ní wọn ò rájẹ kóró ẹni àbáyá torí kọ́ọ̀pù tí ọmọ bá ń lò, aṣọ tí n bá ti wọ̀ ní kọ́ọ̀pù mi, ẹ ti rí i pé kò yàtọ̀. Kọ́ọ̀pù mi lélẹ̀, aṣọ mi lélẹ̀. Tí mo wọ white, kọ́ọ̀pù white náà máa fi mú mi. Ìyẹn ni kẹ́ ẹ máa gbé kiri. Gbogbo tí mò ń sọ fún ẹ, mo ń sọ eléyìí fún ìlera ilẹ̀ Yorùbá. Báwa bá lè sọ fún wa pé àwa ni, àwa ni, tá a bá sọ pé àwa ni Geo Yorùbá Nation, we are monitor every 24/7. Bẹ́ẹ̀ni, wọn ò ní gbàgbọ́ Bàríjẹ́, wọn ò ní gbà ọ̀ǹtì tó bá wá ṣẹlẹ̀, ẹsẹ̀ wa máa pè, "Ah, ọmọ ọba dẹ̀ ti sọ ọ́, ẹ pẹ̀lẹ́." But ràn mí lọ́wọ́, gbogbo ẹni tó bá ti ń gbọ́ mi, máa send ẹ̀ sí àwọn aráalé ẹ̀. Tí o tẹ́ bá ṣe ọ̀rọ̀ yìí, tẹ́ ṣe ẹ̀ fún yàn méjì mẹ́ta tó gbọ́, tó pe àwọn tó wà ní Nàìjíríà, tí wọ́n náà pe, tó pe àwọn tó wà ní Ìbàdàn, ẹ pè wọ́n, à lágbájá àmàgbọ́n kan báyìí, bóyá ẹ kíyèsára, tí gbogbo yín dẹ̀ ń kíyèsára, kò ní dé bá wọn. Nínú ìlà lílo everybody wà. Lánàá àná, mò ń lọ bì kan nílé tàwa bí kan bíi tó 11 sí 12. Nígbà tá a dé Abúlé Ẹ̀gbá, mọ́tò yẹn, táyà mọ́tò kankan dún pọ́ọ̀, gbogbo àwọn tó tajà ní bus stop eré, mo kà rí wọn ní wọ́n fọjà lẹ̀, wọ́n kàn sá lọ ní. Mo wá ní ṣebí they talk say no gree for anybody. Ah, lójú ikú, they go gree for ikú o. Nobody wan gree for dead o. They just pick race. Can you imagine? Ọlọ́pàá gan sáré. Ètò pa mi lẹ́rìí jù nìyẹn. Ó fẹ́ mú ọ̀kadà, ó lé ẹ̀bùsù, fẹ́ mú ọ̀kadà ni, ọ̀kadà ẹ fẹ́ jèrò lẹ̀, ó kà dédé gbogbo mọ́mí gbogbo tó gbé dání, ojú gbogbo lẹ̀, ó kà yá ni. Mo wá rẹ́ ibi tí mo park sí, mo wá rẹ́ ní pé ẹ máa wo wèrè. Hallelujah.
Hallelujah.
Ó dá sọ pé kójú mọ́ ríbi.
Gbogbo
Gbogbo ara lóògùn ẹ. The solution of it that ẹ jẹ́ kí iye wá sí. Tẹ́ bá máa gbọ́ mi, tẹ́ ẹ sì mí gbọ́ sí, wọ́n á ní àpásítọ̀ yẹn pé ó ń ẹnjìní àwọn ènìyàn láti kọjú ìjà sí àwọn ìjọba. Ní tẹ́ máa sọ nìyẹn. And we are not engineer people, but we are telling you the reality láti lè kúrò nínú ìṣòro. Ẹ sà, ẹ ní ìdí àti parọ́ fún wa. Mákindé, ẹnjìníà Mákindé, ẹ ní ìdí àti parọ́ fún wa. Ẹ jọ, àmọ̀dí tí bọ́ǹbù, àmọ́ ibi tó ti wá. Ok, kí ló dé tá ẹ wá ń parọ́ mọ́ àwọn tó ń wakùsà?
Ló dé? Máàmì àṣeyọrí ọmọ Yorùbá, ẹ ò ní kú fọ́tayọ̀.
Àmín Jésù.
Ayé ò ní pògo yín.
Àmín.
Yorùbá sọ pé kógókógó lòun agogo, dùgbẹ̀dùgbẹ̀ báyìí lòun akèrègbè. Ayé ò ní mú yín lóhùn.
Àmín Jésù.
Ohun yín ò ní korò létí ọmọ aráyé.
Àmín.
Ẹ káàbọ̀ màmá, God bless you. Nítorí pé gbogbo nǹkan wọ̀nyí tẹ́ ń gbọ́ yìí, à ń sọ fún yín kẹ́ ẹ bá lè kíyèsára ni. Gómìnà ò ní ìdí àti parọ́ fún wa nílẹ̀ Yorùbá pé ẹ àwọn tán wa kùsà, àwọn ò mọbi tán kó kinní yẹn sí ni ẹ àwọn kó síbì kan láìtọ́. Daddy, are you crazy? Are you kidding me? Àbí báwo ló ṣe sọ? Are you kidding me? Ọlọ́mọdé á kídi wa.
Àmín Jésù.
Ẹ wọn náà máa gbọ́, àbí na juju be that?
Kí náà juju be that?
Ah, ah. Ìyẹn náà lágbára o. Ẹ wá sọ fún wa pé ẹ wọ́n kó sọ́nà àìtọ́. Ẹ̀yin ok, báwo lẹ̀yin ṣe mọ̀ pé wọ́n kó bọ́ǹbù sọ́nà àìtọ́? Ìyẹn ni pé ẹ mọ̀ náà ń. Ok, ìdúgbàmù dún nínú yàrá mi, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Mo wá sọ fún ẹ pé ah, wọ̀dà àfíìsì ló gbé nǹkan ka orí gáàsì, omi yẹn wá gbẹ ló jẹ́ kó jóná. Mi ò lè síbẹ̀. Báwo ni ṣe mọ̀? Báwo ni mo ṣe mọ̀? Ẹ sọ fún mi. Kò sẹ́ni tó wọ kùsà. Mọ́mì, ṣé kùsà jẹ́ nǹkan téèyàn déédéé wà ní? You see someone digging somewhere, okay, kí wọ́n máa lọ quarry, kí wọ́n máa lọ blast òkúta, ṣé wọn ò register ni? Ṣé kò sí security ní Ọ̀yọ́ State ni mọ́ ni? Ẹ wá ní kán máa kó ajá wá, kó máa gbóòórùn bọ́ǹbù, kó máa gbóòórùn òkú. Ah. Ṣé àdúgbò àwọn tálákà, ṣé bòde ló blow ni tàbá níbẹ̀? Tó bá jẹ́ pé nǹkan fi fọ́ òkúta ló blow, ó yẹ kí gbogbo ọ̀nà yẹn blow tán. Ṣé wọn ò fọ́ òkúta lọ nígbà tá ń ṣe títì ọjọ́ tán ṣe lọ tán títí dé Akínyẹlé? Ṣé wọn ò fọ́ òkúta ń bẹ̀ ní sà? Wọn ò rí nǹkan tán fi ń tọ́jú bọ́ǹbù, wọn ò rí kó sí ebi òkúta wa. Ṣèbí quarry lọ́wọ́ àmọ́ yẹn kò ṣe bọ́ǹbù, kò ṣe bọ́ǹbù ní quarry, kó lọ wó gbogbo ṣọ́ọ̀ṣì kúrú màrájì, kí gúrú bá fọ̀ṣẹ̀ jáde kó ṣépè fún yín. Ó wá jẹ́ àdúgbò àwọn tó lè kánná tó nífọ̀n, àwọn olówó tó ń sin ajá, àwọn olówó tó kàn wọ́n balẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló yẹ kó rí. Orí burúkú kan ló máa ń dé tó máa ń bá èèyàn lórí tí ò lórí burúkú. Orí burúkú ò ní bá ẹ.
Àmín Jésù.
Nínú àwọn tó kù yẹn sí àárẹ̀ yìí tó wá kí ọmọ ẹ̀ ń bẹ̀, nínú àwọn tó wà lọ́sítà, ẹ wá jáde. Ah, orí burúkú lẹ́gì mọ́ yín o. Ẹ sà, ibo lẹ ti fẹ́ rí owó hospital tẹ́ ẹ sọ pé ẹ má worry, gbogbo àwọn tó bá kó lọ sí hospital, ẹ máa sanwó ẹ? Ṣùgbọ́n ebi ń pa wọ́n, ẹ bọ́ ọ̀tá pé ok. Ṣé you dey whine me ni, Mákindé? Ṣé you dey whine me ni? You dey whine wòlíì ni? Ah ah, ó ga o. Ẹ wá ní gbogbo owó hospital ṣé ẹ dákun, kí nìyẹn wá kọ́ wa? Bàbá Èkìtì, ẹ mà ní kú fọ́tayọ̀.
Àmín Jésù.
Orí yín ò ní gbàbọ̀dé bàbá.
Àmín.
Ẹ ò ní wálẹ̀.
Àmín Jésù.
Wọ́n ní ẹ̀yìn nìdí ń gbé, ojú iwájú lójú ogun gbé, iwájú lẹ máa máa lọ.
Àmín Jésù.
Ẹni bá ti ń porí yín níbi ẹ̀yìn ló máa já sí láyé.
Àmín Jésù.
Bàbá, ẹ kú ohùn, ẹ kú àìfọmọ èèyàn ṣe, ẹ kú iṣẹ́ takuntakun lórí ilẹ̀ dédé Yorùbá. Wo ó parọ́ fún wa ní àìlè sọ̀rọ̀, ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀, àìlèjà ló máa ní iwájú lé bàbá mi ò débí. Mákindé parọ́ fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni. Ó kò dẹ̀sẹ̀ máa parọ́. Ṣèbí wọ́n ṣe gbéra wọn ní, ṣùgbọ́n ẹ lè kóra yín jọ pẹ̀lú wèrè àsínwín àti gbogbo ẹ̀, kẹ́ ẹ lọ lé Sunday, kẹ́ ẹ lọ bú, kẹ́ ẹ lọ bá bẹ̀ jẹ́. Ṣùgbọ́n nígbà tán àwọn tán wa kùsà ń bàdàn, ẹ rí àwọn yẹn o. Ẹ jẹ́ kí n wá tú àṣírí kan fún yín lẹ́nu. Tán bá ń sọ fún wa pé Nigeria government, tán sọ fún yín pé ọlọ́pàá, tán sọ fún yín pé sójà, tán talking about DSS, tán talking about EFCC, pé wọn ò ní detector, pé wọn ò ní kámẹ́rà tí wọ́n fi ń wò wá, irọ́ ni, wọ́n ní gbogbo ẹ̀. Ẹ gbọ́ dáadáa, inú energy room yẹn, scan room yẹn, satellite yẹn, kò sí àdúgbò tí kì í rí. Ṣùgbọ́n àṣẹ àtòkèwá òun náà máa ń tẹ̀lé. Ṣé bí Àbújá ṣe tó, EFCC àbí kí lẹ máa ń pè wọ́n, Àbújá FCT, ọlọ́mọdé apara wa báyìí, kán dẹ̀ kó ọmọ ìyá mẹ́fà, kán dẹ̀ gé kan lọ́rùn. Tó bá jẹ́ ọmọ tiyín tó ìtò kàn bí ìtò ẹ máa tó bí mi nínú tí mo máa ti ń sọ pé tí mo fi ń ṣàdúrà fáwọn tó ń jiyàn gbé pé ayé yín ò ní padà dáa, ẹ padà rí kú ọmọ ni.
Àmín Jésù.
Ṣé mo ti ń ṣépè ni? Àwọn ajínigbé nìyẹn. Ẹ rí àwọn ọmọ Tinubu ń bẹ̀, ẹ rí àwọn ọmọ gómìnà bẹ̀, kẹ́ ẹ lọ Amẹ́ríkà, kẹ́ ẹ lọ wọ́ wọn wálé, kẹ́ ẹ mú kanú wọn, kẹ́ ẹ slot ẹ̀ bẹ́ẹ̀ ti slot ibi tẹ́ ẹ ti rówó nu. Kí ló dé jẹ́ tálíkà lẹ́tí wá ń pa ṣàpàná ló máa pa yín? Ṣé mo ti ṣépè?
Àmín.
Ó ṣàbí, ṣé mo ṣépè ni?
Ọ̀nìkan ní àtẹ̀pọ̀nà lẹ́nu pásítọ̀, ókè má bínú. Kó ká mi lára ni. Tó tá a bá ní kí Jésù ó pa wọ́n, Jésù ò kì í pààyàn. Ẹ gbọ́, wọ́n ní ológun lólúwa, ológun lólúwa, ajagun ṣẹ́gun ní orúkọ rẹ̀, ológun.
Olúwa.
Bíbélì ní wọ́n ò máa mu ẹ̀jẹ̀ ara wọn, wọ́n ò máa jẹjẹ ṣàpọ̀nà táwọn ń gbé kalẹ̀ sínú ilé tán bọ̀ yẹn, òun ni ó padà pa wọ́n.
Àmín.
Ẹ̀jẹ̀ èèyàn tẹ́ ẹ mú yẹn, ẹ̀jẹ̀ yóò padà gbẹ́ndín.
Àmín.
Ṣáà ti ń ṣépè ní àdúrà ni mò ń kà, àdúrà ilẹ̀ Yorùbá ni mo wà nú ẹ̀. Mo wà nínú inú sáàmù ilẹ̀ Yorùbá orí 9 ẹsẹ̀ 8, ṣó lè kà pé gbogbo ẹni tí bá ti ń gbógun ti orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹni tó bá ní kí innocent máa kú, òun ni ó rí kú ọmọ.
Àmín.
Ẹ ṣàánú wa. Ọlá Odus, ṣé àti ṣépè ní à ṣépè, à ń gbàdúrà fún wọn ni. Gbogbo nǹkan wọ̀nyí òun lẹ́mọ̀, ẹ wàá bọ́ ọ̀ta, ẹ sọ fún wa ẹ all the people, àwọn tí wọ́n ń wakùsà ní ọ̀nà àìtọ́. Ìwọ mọ̀ pé wọ́n ń wakùsà lọ́nà àìtọ́? Ìwọ lè sọ pé wọ́n wakùsà lọ́nà àìtọ́, ṣùgbọ́n Sunday sọ fún mi pé wọ́n wá ń kó èrè wa lọ. Mo ti sọ fún yín, mo ní ìdí tí wọ́n fi ń bọ́ǹbù àwọn èèyàn, tí wọ́n fi lé àwọn èèyàn kúrò ní nǹkan bàbá wọn. Wọ́n mọ̀ pé ọrọ̀ ìkọ̀kọ̀ wà bẹ́ẹ̀. Àìsáyà 45 ti ṣàlàyé ẹ̀ fún wa. Ó ti jẹ́ ká mọ̀ pé ọrọ̀ ń bẹ nínú òkùnkùn. That is why you want to send us out of our land. Ẹ mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín dòmìnira. Gbogbo nǹkan wọ̀nyí, iye yín ẹ jẹ́ kó ṣí. Àwọn olórí burúkú kan wá máa pariwo, ẹ àwa Adélé, Adélé máa tó wá, Adélé tí yóò padà pa yín tìrantìran. Adélé yín ò tí tó jáde báyìí, àti wàá bẹ̀rẹ̀ pẹ̀lú yín báyìí. Ẹ̀yin gan, gbogbo èpè yìí, ẹ̀yin gan ló yẹ ká máa ṣẹlẹ̀ gbogbo ẹni tó da Yorùbá nation rú. Gbogbo àwọn àjàkáyé, àjàkálẹ̀ àrùn, gbogbo onítìrí, èpè ṣẹ̀yà lórí yín báyìí. Àsìkò tẹ́ ẹ fẹ́ gba wòtòwòtò ayé yín rèé. Ṣé ẹ ti rí àbẹ́ ẹ ti rí? Tẹ́ ẹ bá wáyé àjàkáyé wọn ní ẹ ṣáà ti rí wọn, wọ́n parọ́ gbàjà, ẹ ṣáà ti rí wọn, màmá ẹ ti ní ẹ ti ya wèrè. Torí tó o bá jẹ́ ọmọ àlè, o ò ní sọ pé ọ̀nà kọ́. Ìdí nìyí tí gbogbo yín, àwọn tó da ìrìn àjò yín rú, wèrè àjàkáyé àti onítìrí kúkúrú sàǹbẹ, ṣebí ìwọ ló da Accord rú tó kúrú bí ìgòmọ̀tẹ́ báyìí, ayé rẹ ò dẹ̀ wùn mẹ́. Gbogbo èyí tá gbé fake life, ẹ máa gbọ́, ṣé ìyàwó líì tó hide ara ẹ̀ tí ò lè gbójú ara ẹ̀ síta, ṣé kò bẹ̀rù Federal Government of Nigeria ní ò gbójú ara ẹ̀ síta? Tẹ́ ẹ ti rí pé olórí burúkú somebody ni. Bó bá wa máa yá, a máa sọ pé ẹ wọ́n pọkọ mi, ẹ ọkọ mi ṣe kinní kan, orí yín burú ni. Ẹ lọ́mọ ńlẹ́ ni. Àwọn kidnapper, ẹ rí àwọn ọmọ onítìrí bẹ́ẹ̀, ẹ lọ gbé wọn kẹ́ pa wọn ní kọ̀ọ̀kan. Ṣebí owó wà lọ́wọ́ ẹ̀, kó wá kówó lẹ̀. Ó lóun kádélé bọ̀, adélé tí ó pa ọ́ nù. Ẹ ó dẹ̀ ti kádélé náà wá bá wọn sìn. Ṣèbó ti kádélé wá. Ẹ rí adélé, àbí àwọn adélé náà náà pa wọ́n Ìbàdàn. Adélé náà ló lọ Kwara State tán lọ pa àwọn, tán lọ da gbogbo nǹkan, tán lọ pa àwọn èèyàn bẹ́ẹ̀. Adélé náà nìyẹn. Àwọn àbí ẹjẹ́ àti jádelé. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn náà, èmi ò ní sọ pé ẹ fọkọ mu àbí ok àfíìsì ilẹ̀kùn mú wọn lọ́wọ́. Bọ̀dá àfíìsì ni sọ̀rọ̀.
Ilẹ̀kùn mú lọ́wọ́ mi.
Ilẹ̀kùn ló mú wọn lọ́wọ́. Wọ́n fẹ́ pọ̀ mí.
Ẹ̀ka àgáràdì.
Àgáràdì, ilẹ̀kùn àgáràdì ló mú wọn lọ́wọ́. Torí bí wọ́n bá jẹ́ onílàákàyè ẹ̀dá, ẹ jẹ́ máa lọ létà mi yẹn ti pé. Bí wọ́n bá ní jẹ́ onílàákàyè ẹ̀dá, onílàákàyè tán ní common sense, wọ́n á di pé èèyàn ń parọ́ fún mi. Èmi á màmá mi á máa sọ̀rọ̀ kan fún mi. N bá ti lọ school ńgbà tí mo bá ti dé, á ní bí ọdún máa ní mọ wàá fà á lójijì ni òkú lè kó má bàa drop jù. Ó ṣe. A ní tí bá ti dé, bá ti lọ, tí mo ti rìn ìrìn bòró. Màmá ní bí ọdún ibo ló ti ń bọ̀? Wọ́n ṣẹ̀ fi wálẹ̀ ní school ni. A ní lẹ́wọ̀n máa dáadáa. Ènìyàn méjì ń pàdánù rọ. Bẹ́ẹ̀ni tí ń parọ́ ò bá mọ̀ pé òun parọ́, ẹni tó ń sọ fún gan mọ̀ pé ó múrọ́ lóye ẹ̀. Kí lẹ wá ń wí báyìí? Ní ìyá rẹ gan mọ títí ń pa sáà wọlé. Wọn kẹrẹ ló máa tò sí ẹlẹ́yìn wọ́n fúnra ẹ̀ ló máa sọ pé ó lọ gbá bọ́ọ̀lù.
Hallelujah. Kò wá dayé tí bàbá wa ń gbọ́ ọmọ rẹ̀ lọ gbá bọ́ọ̀lù gan láyè sí. Bàbá gan ni ó ra bàtà, ó gbá bọ́ọ̀lù kó tó kúrò ní skul ni, torí wọ́n ti mọ̀ pé owó bọ́ọ̀lù gan ó ti jowó olóṣèlú lọ. Nítorí pé èèyàn méjì ò gbọdọ̀ pàdánù irọ́. Bí ẹni tó ń parọ́ ò bá mọ̀, ẹni tó ń parọ́ fún ò bá mọ̀, ìwọ tó ń pa lọ́kàn ara ẹ̀, ó mọ̀ pé ó ń parọ́, ó mọ̀ pé ó ń parọ́. Ṣùgbọ́n kí nígbà tí olórí bá ń parọ́, ẹni tó tẹ̀lé ìrù díẹ̀ kọ́, kí ni ó ṣe? Yóò mú rẹ́ láàyè ni. Mami, ṣé nǹkan tá a fẹ́ dà? Èmi máa ń sọ fún yàn, mami, bó o bá gbàdúrà fún yàn, bàdúrà rẹ̀ bá gbà, òun ni ó mú un tó tọ́ wá fún ọ. Ẹni táyé rẹ̀ ò tí ì da, ó bá ṣòro délé àdúrà rẹ̀, ó ní Olúwa, ìránṣẹ́ rẹ̀, ọmọ wàá wá wojú rẹ̀, ẹ dákun, sóòrì 100,000 owó kínú, sóò lè rí 100,000? Ó dẹ̀ sọ sóò lè rí hundred tínú fi ń bí yín nù, nítorí orílẹ̀-èdè fi dàrú nù. Olóò fẹ́ wá ṣòṣèlú and you are keeping money, òun keep owó pamọ́, owó tó yẹ kó fi lọ kọ́lé, kó fi kó gbàyàn sí káwọn èèyàn máa gbé bẹ́ẹ̀. Ní tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí, mọ́mì, wọ́n ó máa wá páàkì owó yẹn. Ẹ ṣe jàre, bẹ́ẹ̀ ti ṣe ẹ̀ lẹ́ẹ̀mẹ́jọ yẹn, bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù kẹ́ ẹ lọ lákòjọ. Ó wàá kówó ń wá. Àwọn kan òmìrán, àwọn alágbára ilẹ̀ yìí, wọ́n wàá tàn ọ́ jẹ, máa bọ̀. Máa jọ lọ, mò ń wọ ẹ̀yìn rẹ, wọ́n máa dárúkọ rẹ, eléré ó máa fèrè, ó máa juwọ́ lórí mọ́tò báyìí, wọ́n yín mú sí ọ. Wọ́n á náwó rẹ tán, ò ní wọlé. Àwọn tí ò dìbò, wọn tán sọ wípé àdìbò àdìbò, wọ́n ti mara wọn. Nígbà táwọn kan sọ̀rọ̀, wọ́n ní bẹ́ẹ̀ bá máa gba Yorùbá Nation, ẹ lọ darapọ̀ mọ́ àwọn olóṣèlú, ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wọn ni. Ẹ ti gọ̀, ẹ ti gọ̀, bìkọ́ bẹ́ẹ̀ bá gọ̀, bó o lè parapọ̀ mọ́kùnkùn kó o máa pèrè ẹni mọ́lẹ̀, you are a liar. Bó o bá fẹ́ jọ́ ṣàká, jẹ́ ọ̀ṣàká. Bó o bá sì fẹ́ jọ́ ṣoko, jọ́ ṣoko, má jẹ́ ọ̀ṣàká ṣoko. You call yourself a Yorùbá nation and ó fi ojoojúmọ́ lọ jókòó tó lóṣèlú, ẹjọ́ ń pín, ẹjọ́ ń jẹ́, orí rẹ̀ pò nínú àwo. Àwọn ni ó padà pa ọ́, wọ́n ó padà gbẹ̀mí rẹ̀, ìyẹn ti dúró, ẹ̀mí rẹ̀ ó padà bọ́. Ó gbọ́ ni Yorùbá ní àkọ̀jálẹ̀ lẹ́dẹ̀dẹ̀ ń kọ mí ajá. Orí ajá ò ní burúkú ní ìgbẹ́ ẹlẹ́dẹ̀ ló ń fẹ́ fi jẹun. Àwọn méjèèjì náà kọ̀gbẹ́ ara wọn, wọn ò ní jẹ́ láéláé. Bí ọmọ rẹ bá ń yàgbẹ́ lẹ̀, tó bá ní ẹ̀yìn ẹ̀yìn, kí lórúkọ ajá yín ná? Ọmọ ní gbé gbémilá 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 gbégbégbégbégbégbé, ajá náà bá sáré dé. Ọmọ ń yàgbẹ́ lọ́wọ́ ni o, ajá wọn ó sì máa kó jẹ. Ok, ìwọ ń dárúkọ ajá mi. Ok, tọ́m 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 lórúkọ ajá yáyáyáyá jẹgbẹ́. Láyé àtijọ́, bọ́mọdé bá ti ń yàgbẹ́ báyìí, wọ́n á ti máa pajá gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ àti sáré dé jẹgbẹ́ wọn. Ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ ò ní yàgbẹ́ lẹ̀ kájá ó jẹ́, bẹ́ẹ̀ ni ajá ò ní yàgbẹ́ lẹ̀ kẹlẹ́dẹ̀ ò débẹ̀, èèwọ̀ ni. Bẹ́ẹ̀ lolóṣèlú olè àtẹni tó dúró láti gba orílẹ̀-èdè bàbá rẹ̀, bẹ́ẹ̀ ló yẹ kán rí síra wọn o. Ìjà méjì ló dé, asín jà, àtàpárá ń jà, asín lòun lọ́ba, àtàpárá lòun lọ́ba. Nígbà ń déwájú, àtàpárá tẹ síta, ó ní kẹ́kẹ́ kò èmi rèé o, ẹ wá wá sí kéńkéré yìí, ó wá lòun lọ́ba. Asín wá ní wọ́n wá béèrè lọ́wọ́ asín, asín kí nìwọ náà rí tó pèrè lọ́ba? Ó ní èmi tí mo rùn káàkiri gbogbo ayé, òkú ìyá mi ló rùn lórí mi. Jẹ́ ẹni tí ò rí lẹ̀ sí yẹ́ẹ̀sì tó gbókú yẹ́ẹ̀sì orí, ẹni tí ò lójú tì, tí ò mọ̀ pé ó ń sọ̀rọ̀ ń ó lè abojú kókó lójú igun ló wá ń pè lólórí. Bó o bá ti ń pè lólórí, ó ń tẹ́rọ ara jẹ́nu. Lọ́wọ́ àwọn apá sí pé àá àtàpàkù lọ́ba, torí ọ̀kánjúwà ni ẹ́, kílẹ̀ má bàa jẹ ìyá rẹ ló ṣe gbé ìyá rẹ sórí, òun ló má sí tó ń rùn káàkiri. Ẹ wá wọ̀ wọn olóṣèlú, ṣé ẹ máa pariwo wọn lénìí? Ọ̀dájú abiyamọ ni wọ́n, wọn ò láàánú kọ́bọ̀. Wọn ò lè, wọn ò kọ̀ pé kí ọ̀sán má dòru. Wọ́n ní ṣé ó lè jọ ọmọ rẹ ń bẹ́ ń bẹ́ kó o ní bú sẹ́kún? Ẹ wojú ọ̀dájú, ó dájú jọṣẹ lọ, ó wá ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ páálí. Ìgbà kó tó dẹ̀ di gómìnà Mákindé, kó tó di gómìnà ní Ọ̀yọ́, gọ̀bì ó máa dé fìlà gọ̀bì, ó wà fàálẹ̀ báyìí, ẹ̀pẹ́ rẹ̀ gbẹ bíi páálí ọsàn. Nísìnyí ó ti lé tèmi ètè pọ̀nmọ́ báyìí bíi tèmi báyìí. Àwọn táwọn wa kùsà lọ́nà ẹ̀tọ́, Àwọn náà ni wọ́n ń kó àwọn nǹkan adúgbàmù náà lọ tọ́jú rẹ̀ síbi tí ò dáa. Àdúgbò olówó náà lọ tọ́jú ẹ̀ sí. Ẹ pẹ̀lẹ́ o, wòtòwòtò. Ẹgbẹ́ orílẹ̀-èdè ò dáa, kò síná, kò sómi. Ẹ béèrè ọmọ wa ní ìbọn, ọmọ wa ní ẹjẹ́ àsọ̀ríàtì, ọmọ wa ní lóòótọ́. Ńgbà bá ń bá ọmọ ọlọ́mọ wí, ẹ mọ tá a fojú Buhari rí. 100 days yín, kí lẹ fi ṣe? Títì kankan báyẹn ẹ̀ tí ì rí award. Orí burúkú ló ń bá yín jà. Àfi kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ kọ́ ilé Ṣètìmọ̀. Ilé Ṣètìmọ̀ lẹ́rí ní gbogbo tó kọ́kọ́ wà ńlẹ̀ tẹ́ kọ́kọ́ rí kọ́ náà yẹ ilé Ṣètìmọ̀ ni. Ẹ rí i pé orí yín ti dàrú. Torí yín ò bá dàrú, ẹ lè sọ pé ilé vice president òun nìkan lẹ kọ́kọ́ fẹ́ kówó lé lórí. Ṣebí ibì kan ní Ọ̀ṣínbàjò lò, abẹ́ ti ya wèrè ni? You dey whine me, àbí ṣé na juju be that? Ṣebí kí Boko Haram boko mọ̀ wá kọ́ mọ̀ wá boko boko wá ń yẹ̀ Yorùbá, òun ló jẹ́ kí o lọ bá Wike tó sọ wípé ó yá, wà lọ kọ́ lè Ṣètìmọ̀. You dey whine us ni.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.